Na gbogbo big girl in town. She don bleach sete. Her skin don turn to green. Fanta face, Coca-Cola leg. Body don catch fire. Waka waka, kurukere. She go dey dengue dey go. Sugar daddy, na you you dey find. Big boys, na you you dey find. That thing wey you dey sell, e go finish one day. Time no dey your side. Sereko dey make you find your way. Oh baby, waka waka, wetin you dey find? Ah, I dey go there. Oh baby, oh, waka waka, eh eh, wetin you dey find? Oh baby, waka waka, wetin you dey find? Ah, I dey go there. Oh baby, oh, waka waka, eh eh, wetin you dey find? Ah, I dey go there. If you see am, you go know. Na gbogbo big girl in town. She don bleach sete. Her skin don turn to green. Fanta face, Coca-Cola leg. Body
Hello there. Mo wà okay o. Mo máa ṣe wá supermarket ẹ̀. Mọ́mí àti dádì wà nílé. Ṣé kò sí? Ok, màá ṣàṣọ̀rọ̀ àwọn nǹkan tí mo rà kí n tó máa bọ̀. Alright then, màá join yín sí.
Wetin you dey find? Ah, I dey go there. Oh baby, oh, waka waka, eh eh. Wetin you dey find? Oh baby, waka waka, wetin you dey find? Ah, I dey go there. Oh baby.
Saudi visa. Oh my God! Ó ṣe gan-an ní ọkọ mi. Jọ, ìgbà wo ló ti ń ro gbogbo eléyìí náà?
Baby, Saudi visa. Ó mọ́nú mi o. Ká pé nǹkan tí mo ní nínú gangan gan ló ṣẹlẹ̀ ni, ó máa jù báyìí lọ. But mo rí i pé àsìkò tó wà ó ti tó fẹ́ bímọ. Mo dẹ̀ rí i pé kò ní bá. Nǹkan tó wù mí lọ́kàn gangan ni pé kó lọ bímọ sí Canada. But mo rí i pé àsìkò ẹ ti súnmọ́ ní ó ṣe rò pé ẹ̀sẹ̀ ló máa pè mí.
Ṣé lóòótọ́?
Yes. And then àǹtí mi sọ fún mi pé ọ̀dọ̀ àwọn ló gbọ́dọ̀ wá bímọ sí ní ẹ̀sẹ̀. Ìyẹn mo ṣe rò pé kí n kọ́kọ́ gba ẹ̀sẹ̀ fún ẹ kó lọ bímọ sọ́dọ̀ wọn. Wọ́n á fi ń dẹ lójú pé tó bá máa fi di UK visa ẹ, US visa ẹ, Canada visa ẹ, àti wà nílẹ̀, àjọ ń lọ ní.
Ah! O ṣe gan-an ní ọkọ mi. I'm very grateful.
Ah, no, má stress ara ẹ, má stress ara ẹ.
Ọkọ mi, ṣùgbọ́n rí lágbára Ọlọ́run, èṣù bí èèyàn, èèyàn bí èṣù kò ní dààmú wa rí. Mo wá dúpẹ́ gbogbo nǹkan tó ti ṣe fún mi àtàwọn òbí mi. Wo, Ọlọ́run wà ní jẹ́ kó kí náírà pàjọ.
Àmín o.
Àpò ẹ̀ á máa pọ̀ sí lójoojúmọ́ ní lágbára Ọlọ́run.
O ní láti dúpẹ́ fún mi. O ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Sórí bébí, èyí tó jájú ni ọmọ mi tó wà nínú ẹ̀ yìí. Kọ́lọ́n jẹ́ kó wáyé nírọ̀rùn. Ká gbóhùn ìwọ ìyẹ́ ẹ̀, ká dẹ̀ gbóhùn ọmọ náà tó ń bọ̀ látọ̀run.
Àmín o, Jésù.
Ká má ra burú, kí ìdílé wa wá dìdílé ayọ̀ àti ìdílé ìdùnnú, kí gbogbo nǹkan wa kó máa lọ ní mèremère.
Àmín o,
Wo oúnjẹ tó bá bí ọmọ ìtàn, èmi máa jọ ẹ lójú.
Lóòótọ́.
Ọlọ́run.
O ṣe gan-an ni.
Ó mọ tí máa sọ fún ẹ.
Kí ni?
Gbogbo list nǹkan tó bá máa mú dání, lọ pípí ẹ, kó jẹ́ kí n tètè rí.
Ṣé lóòótọ́? Ní kíákíá ni. Thank you so much.
All right.
Mo appreciate it.
Ó yá, ló bá mi ṣe é lọ.
Ẹ ṣé ọkọ mi.
Oh baby, waka waka, wetin you dey find? Ah, I dey go there. Oh baby, oh, waka waka, eh eh, wetin you dey find? Ah, I dey go there.
No, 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 I just wanted to know what's up. Wait, wait, wait. Eh? Look at, look, just wait. Am I dumb? Look, ẹ máa wọ̀ ṣé yóò tó wọlé tó wọ suit tó lójú tó ń bá tó wọlé?
Okay.
Ọ̀rẹ́ mi, my very good friend Ọmọlọ́lá, ọkọ ẹ̀ ni. Can you imagine that she went
It's nice, okay.
Ṣé o believe pé ìyàwó ẹ̀ ti lọ sí ẹsẹ̀ láti lọ bímọ? I hate Wọ́n ti ń lọ, wọ́n ti ń bọ́ náà lọ náà. Wọ́n ti lọ jókòó, wait, bọ́ náà jókòó sí. Sí, sí báyìí. Oh, I hate me. I, excuse me, come.
No problem, ma. Okay.
But ó máa lè jẹ oúnjẹ ìtàn sá.
Kí ló tí mi ò ní jẹ́ tán? Máa jẹ́ tán. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé bí n pa mí gan.
All right.
Hi. Ṣé mo lè bá yín sọ̀rọ̀?
Kò sí wàhálà ma.
Okay. Ṣé ẹ lè ṣe nǹkan kan fún mi? Ẹ súnmọ́ báyìí. Ẹ dúró báyìí. Ẹ kọ́ báyìí. Ẹ dúró. Ṣé ẹ ti má kàn sí ìsọ̀kò kẹfọ́n? Ṣé ẹ gbọ́? Ẹ súnmọ́ báyìí. Ẹ ṣe ẹ sọ̀rọ̀ mi. Ṣé nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi pé ṣé tí bá ti padà síbi tí ẹ máa ti ń serve àwọn èèyàn yẹn, mo máa wá pè yín, mo fẹ́ kẹ́ bá mi ya picture. Ṣé rí àwọn kan tó wà níbẹ̀ yẹn, èmi àtàwọn ọ̀rẹ́ mi ẹ máa ya gbogbo wa. Bó ṣe rí àwọn méjèèjì yẹn, mo máa fẹ́ kẹ́ bá mi mú very close shot wọn, very tight shot. Ṣé ti bọ́?
Okay, kò sí problem.
Ẹ ṣé gan-an. So thank you so much, Ẹ
Ẹ ṣé gan.
Ọ̀rẹ́, ó fẹ́ rí mi, ó fẹ́ rí mi, èmi náà rí o.
Ha, she imagine pé mo rí Yẹ́misí.
Yẹ́misí. Oh, Yẹ́misí kan náà. Irọ́ ni o.
She's married.
Oh. Ọ̀rẹ́ mi, ojú yìí ó ti ń run jọ, ẹ̀yin náà wà ń kọ́ ṣe.
Oh, serious. What happened? Kò sí nǹkan kan mọ́. No, ó kò pè mí, wọ́n bí mí nìkan ni. Wọ́n bí mí
Ká máa lọ.
Okay.
Ṣé wa okay? Ọ̀rẹ́ mi, Ọmọlọ́lá, ọkọ wọn ni. So she's an SA Olobimo. She's so pretty, as in very pretty, tall, she's got everything. So ṣé wa okay?
Mo wà pa, ẹ jókòó, ẹ jókòó.
Oh, sit down.
Ẹ jókòó.
Thank you. All right, thank you. Ṣé wa okay? Because the thing is, she looks like Ọmọlá, but it's just that Ọmọlá is pretty.
Mo wà pa jàre, ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí lẹ fẹ́ kán fún yín?
Oh, àwa wà okay.
Ẹ ń bínú nìyẹn.
No. Ah, kéde máa wo nǹkan. Do you know that èmi àti Ọmọlọ́lá sọ̀rọ̀ like 2 days ago? Ọmọlọ́lá was now telling me that, ah, Bídèmí, my husband, ṣo lọ check I mean, what is wrong with you? Now I want Bídèmí kó mọ̀ wípé ọkọ ẹ̀ look good. Excuse me, please, can you come snap us, please? So ṣé wa okay? Eat. Eat very well. It's very good for the body. It's good so you can have strength. You have a lot of strength. Okay. Okay, Larry, but you're cute. You're not looking fine.
Inú ìyàwó máa dùn tó bá gbọ́.
Yes. No, no. I want to snap. You know, nǹkan tó máa ṣe. You're going to snap. You're going to snap everybody together. Go for it. Snap. Snap. Come, snap. Come together. Enter. Enter in. Come on now. Enter in. You cannot call it.
Thank you.
Yeah, come. Snap all of us. Thank you. Like,
Ọ̀yàyà náà ni.
Thank you. Okay, can I get a selfie with you? Just the three of us. So,
Are you okay now?
hello, okay, Uncle Awọ John.
But ẹni sọ̀rọ̀ ẹ kàn lè lọ bẹ́ẹ̀ náà kẹ má lè mú nǹkan tàbí kẹ jẹ kọ́kọ́.
Oh, uncle bọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí ni. Ẹ mọ̀ pé mi ò kí ń like kí ọkùnrin wá gbé mi wá síbi kan kí n máa jẹ́. I'm an independent woman. Àwa lówó wà. Màá wá síbi kan ọkùnrin máa wá gbé wá. No, we are fine. Okay, I think we need to go now. Let's excuse them. Let's go. All right. Thank you. Bye. Let's go. Let's go.
Ó ti fọ́ mi jù. Tó bá sọ́dọ̀ wà báyìí, a kì í gbádùn ẹ̀rín ni àtìgbà tó bá ti lọ nílé wa la máa tó get ara wa. Bí láì ṣe rí nìyẹn, kò pretend o. Ó yá, jẹun ká lè ti máa lọ. Ó yá, jẹ́ ká jẹ because a gbọ́dọ̀ late ẹ̀, ó yẹ kó yẹ o.
Ọ̀rẹ́ ìyàwó yín, right?
Já.
Kò ṣe bí mo bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan, ó ní kò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. So kí ló wá ń ṣe pẹ̀lú pictures tó ń yà mẹ́ẹ̀?
No, kò pè mí kí báwọn ya picture.
Oh my God. O kúrò mi bẹ̀rẹ̀ lọ bá wọn ya picture and I'm here. O ní effrontery. You can't even take excuse from me.
I'm so sorry, ma.
Sorry for yourself. I'm being too playful with you guys.
Ẹ má bínú.
Excuse me.
Ó yá,
Bọ̀dé, tó bá ṣàkíyèsí wa rí pé mo dìídì pè ẹ́ wá bíbá ilé nìyí. Ọ̀rẹ́ mi àti ẹ ti kọjá ẹni tí ẹ̀ máa fi nǹkan pamọ́ fún. Ọ̀rọ̀ kan ń kọ mí lóminú. Ọ̀rọ̀ kan ń gbénú mi tí n bá tẹ̀ sọ síta, Ọlọ́run má jẹ́ ó pa mí.
Kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ò gbà náà. Mo tó bá fẹ́ sọ, sọ fún mi. Mo wà pẹ̀lú ẹ̀ ń bíbá.
Ǹjẹ́ o mọ Bídèmí?
Bídèmí o.
Bídèmí ọ̀rẹ́ ìyàwó mi.
Ah ah. Bídèmí gẹ́ẹ̀kan eléyìí tó bẹ́ẹ̀ gan yẹn tó máa ń.
Wá ṣeré. Ṣé o mọ̀ pé Bídèmí ń gbé súnmọ́ mi?
Bídèmí ń gbé súnmọ́ ẹ̀.
Okay. Ṣé o rántí last trip mi lọ sí America? Ìgbà tí mo dé, ó wá kí mi nílé based on pé ìmọ̀ ìyàwó ọ̀rẹ́ ìyàwó mi ó ṣàwà. Láti ìgbà yẹn lọmọ yóò ti jẹ́ ń gbádùn. Báwo ló ṣe bẹ̀rẹ̀? Màmá text mi láàárọ̀ tí bá jí, "Hello, good morning, how are you?" Alẹ́ tí bá dé láti ibi iṣẹ́, bí ó máa ń time ẹ̀ ní, "Ah, how was work today?" Kìíní kan. Ọmọ, mo kọ́kọ́ wí pé well, ọ̀rẹ́ ìyàwó mi ni, ó lè jẹ́ pókè ẹ̀ náà ni pé àmọ́. All of a sudden, ó kàn bẹ̀rẹ̀ sí text me, "How are you today, love?" Ah, love. Irú eré wo nìyẹn? Bí kò wá pè mí, "Hello, kíní kan, how was your day? I love you." Ah, ó pé etí kí ló ń bá ní gbọ́? Kọ́rẹ́ ìyàwó mi máa ṣe sí mi.
Ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ń gbé súnmọ́ ẹ̀. Ló wá ń pè mí ní pé ọ̀rọ̀ kan wà tó wà important tí wọ́n fẹ́ bá mi sọ. Ṣé ẹ̀ ló wá ń jẹ́ ọ̀rọ̀ kékeré kan tó ń pọ́n láti ṣàfihàn nígbà wọn máa ń sọ. Ọ̀gbẹ́ni ó gbé súnmọ́ ẹ̀, wọ́n náà gbé súnmọ́ náà. Mo ní láti ẹ̀yìn náà ọ̀rẹ́ tún wò mí ṣé gbé súnmọ́ jáde náà, kí ló ń ṣe? Ọ̀gbẹ́ni jára ẹjọ́ ajá fẹ́ wò.
Bọ̀dé, Bọ̀dé, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Irú orí tí kí ló ń bá ní gbọ́? Báwo ló ṣe feel pé ìyàwó mi ṣe máa feel? Kó gbọ́ pé mi àtọ̀rẹ́ òun jọ ń ṣe wọléwọ̀de. Ìwà bàjẹ́ nìyẹn.
Pàdé mi, mo wà lẹ́yìn ọmọ tó àpò ó gbé súnmọ́, wọ́n náà jánu pálọ̀ gbé súnmọ́, wọ́n náà gbé súnmọ́.
Bọ̀dé,
Tí wàá sì ti pẹ́ náà, kí ló ń ṣe?
Bọ̀dé, ṣé pé kí n ṣe?
Ọ̀gbẹ́ni gbé súnmọ́, jánu pa tira yín kó fún nǹkan tó wà, tó bá ti fún nǹkan tó wà, tó jẹ́ ojú ẹ̀ máa là, tó jẹ́ bá ti là, ó máa lọ fún rẹ̀ kó wọ́n tó bá tẹ̀lé lé náà, ó máa kà, ó máa wò, ó kàn gbé súnmọ́.
Tó bá lọ lẹ́yìn nǹkan.
Kò lè lẹ́yìn pàdé mi, gbà bẹ́ẹ̀. Kò lè lẹ́yìn, wà lẹ́yìn ẹ̀.
Ó wà lẹ́yìn mi.
Ọ̀gbẹ́ni sáyé wò, jẹ́ ká máa ní sí sáyé wò. Ẹ̀sìn eléyìí
Mi ò mú gbogbo àwọn tí ì ná.
ẹnu ọ̀rẹ́ tí ọ̀gbẹ́ni jẹ́ mọtí, kí ló ń ṣe ọfẹ́ máa má lọ tì gọ́bọ̀jọ̀, kí ló ń ṣe mọtí.
Irọ́ ni máa ṣe.
Ṣé wàá òkè ọ̀rẹ́ mi? Ọ̀rẹ́ mi, ó máa ní nǹkan kan tó ń bọ́dà mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo dẹ̀ ti rò ó sọ́tún, mo ti dàrò ó. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò really yé mi. Mo á fi pé kí n fi tó ẹ létí. Ṣé o mọ̀ pé òun ṣaráta sí mi? Ó dẹ̀ wà in the best position láti fún mi ní good advice. Bí mo ṣe ní pé kí n fọ̀rọ̀ yẹn náà lọ ẹ̀.
Mò ń bọ̀.
Ṣorí ọ̀rọ̀ ọkọ mi ni o.
Kí ló ṣọkọ ẹ?
Kò sí nǹkan kan tó ṣe, but ṣorí ọ̀rọ̀ ọkọ mi lẹ́nu ọjọ́ mẹ́ta yóò yé mi. Ṣorí ọkọ mi, àwọn nǹkan tí ò kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọkọ mi ti ń ṣe ń sìn yẹn. Àwọn ìwà tí kò wù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọkọ mi ti ń wù. Bí kí n béèrè nǹkan lọ́wọ́ ọkọ mi, nísìnyí kò ra aṣọ fún mi calmly, ó kò lè dídí jágbe mọ́ mi. Wọ́n tún máa mọ̀ pé àbí kí n ṣọkọ mi. Sometimes ọkọ mi ó máa ń wọlé láago ńláńlá. Àwọn aago ńláńlá bíi 1 o'clock, 2 o'clock lọkọ mi máa ń dé. Ṣorí tọkọ mi bá dẹ̀ tó dé bẹ́yẹn, tí bá tún ní pé kí n pè pé òní o, díẹ̀ o, kí ló ṣẹlẹ̀ o? Ah, ṣorí tí ọ̀rọ̀ kan tó bá sọ báyìí, Á dàbẹ́ ni pé kí n sáwọ́ gbẹ̀yìn. Tó bá dẹ̀ ń lọ báyìí straight sínú bedroom ẹni, ó ń lọ lie down ni. Sórí the funniest part ni wípé tí ọkọ mi bá wọlé bẹ́yẹn, tí bá ní pé kí n wọlé tì báyìí, Francis ò tẹ̀ ní ṣe bẹ́ẹ̀ ní pé òun rí mi bí ẹni pé mo ti exist rárá.
Ó lè tó bẹ́ẹ̀.
Ó lè jù bẹ́ẹ̀ lọ, ọ̀rẹ́ mi o. Ìdí nìyẹn tí mo ṣe ní kí n sọ fún ẹ.
Wọ́n tí ọ̀rọ̀ bá rí báyìí, ó ní àwọn nǹkan tá a máa ṣe. Ṣé bóbìnrin ni ẹ́? Favourite ẹ̀ ni kò sè sílẹ̀ fún lálẹ́. Ṣé ò ń gbọ́ mi? Kó wá lọ wá sexy dress wọ̀ fún. Òru ni kò jí o, má disturb ẹ̀. Tó bá náà mo jẹun, má disturb ẹ̀. Tó bá ṣáà ti di òru, ó mọ àwọn moves táwọn obìnrin máa gbé, you know, ọkọ mi, kí ni mo ṣe fún ẹ? Ó máa sọ̀rọ̀, ṣe bọ́ pọ̀ ẹ̀yìn, ṣe bí na your husband, ìwọ náà, kò yẹ kó máa bọ́dẹ̀, kò lè tó bẹ́ẹ̀ mà.
Tó mọ nǹkan tó tún kọ́ mi lóminú ni pé tó bá ti wá jẹ́ wípé nǹkan bẹ́ẹ̀ yẹn náà ń bọ́dẹ̀, ṣé bí mi náà mo wà ní best position láti kó ṣe ẹ̀ pẹ̀lú ọkọ mi, ò ń ṣe ẹ̀ pẹ̀lú mi.
So kò yẹ kó bọ́dẹ̀, ṣó ti gbọ́? Just do it now. Ṣebí wọ́n mo trust ẹ kú. Wá fún ní nǹkan tó mọ̀ jẹ́ ọmọ ọkùnrin wa, kí ló fẹ́ ṣe? Wọ́n tó bá ti gbé gbogbo packaging yẹn fún, ó máa sọ nǹkan tó ṣe fún ẹ. So stress ni, I'm so sure of that.
Má worry, bí tó sọ̀rọ̀ dé, mo jáde bẹ́ẹ̀.
Mo jẹ́rìí.
Àti dé báyìí.
Yes.
Big boys, now you dey find.
Wọ́n oúnjẹ ló kù ẹ̀.
That thing where you dey sell, e go finish one day.
Ìrẹsì ni.
Time no dey your side.
Wàá like wọn gan. Ó tẹ̀ ní one particular pink dress tí mo rà fún ẹ, mo kò like pink, ó máa like ẹ̀ gan. Ìyẹn tí mood ẹ̀ ò bá change o.
I have the idea that I'm
I'm not sure. I'm not sure. Are you by any chance at Olu area today? I'm going to talk about that later. In a black jeep with a guy.
Yes.
Ah, I thought as much. Orí bike ni mo wà lọ́sàn-án yìí nínú hold up. Mo rí ẹ pẹ̀lú ọkùnrin. I was actually calling, but ó rí mi. A normal you man take note of everything. But mood tó wà yín ò jẹ́ kó rí mi. And it's very, very suspicious. As in, ẹ̀ ń lọ́mọ́ra yín, you know. Mi ò like mood yẹn. It's not called for, my dear.
So mi lè ní ọ̀rẹ́ ọkùnrin rẹ̀.
That's not what I'm saying.
Then kí ló sọ?
Problem nísìnyí kò ń ṣe pé o wà nínú mọ́tò yẹn. But ẹni tó wà nínú mọ́tò yẹn pẹ̀lú gangan ní issue pẹ̀lú tí mo ní. Cause ẹni yẹn jọ ọkọ Júmi ọ̀rẹ́ ẹ̀. Isn't he?
Yes. But yeah, ọkọ ọ̀rẹ́ mi, ọkọ mi náà ni. And moreover, so because ó jẹ́ ọkọ ọ̀rẹ́ mi.
Kò ṣe fi pé bóyá ó fẹ́ pè mí fún business and we are trying to talk about business. That's not what I'm saying. Nǹkan tí mò ń sọ gan ni pé nítorí pé mi mo rí yín ní ipò tẹwà yẹn ló ṣe dà báyìí o. Tó bá jẹ́ pé lómi lórí yín.
Okay, now listen. O fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Fine.
Okay, good. Ọkọ ọ̀rẹ́ mi, ó ní business kan tí mo fẹ́ bá ṣe. So ibẹ̀ ló gbé mi lọ. Bẹ́ẹ̀ ni.
Business?
Yes.
Bídèmí, are you sure that is what that meeting is all about?
Yes.
Okay. You like this, right?
So, the jumpsuit.
Okay, fine. Well, hope you guys are cool. I'm done. You like this, right?
Fanta face, Coca-Cola leg, body don catch fire.
Okay, I'll keep it for you.
Waka waka, kurukere. She go dey dengue dey po. Sugar daddy, now you dey find. Big boys, now you dey find. That thing where you dey sell, e go finish one day. Time no dey your side. Sereko dey make you find your way. Oh baby, waka waka, wetin you dey find?
I'm fine. Ah, David, David, set up the baby. What do you want? Yeah, I'm not your father mother. I cannot hear you. Wait, ìjọba there. Ọmọlọ́lá, tí wàá ló wà nílẹ̀?
Ta ló fẹ́ wà lé mi nìkan wọ́n mi wà lé.
Good.
Ọkọ mi ti jáde.
Nǹkan kan wà tí mo fẹ́ bẹ́ẹ̀ discuss. Ṣé mo pé mo máa ń sọ fún yín pé ọkùnrin ò láyọ̀? But you guys don't believe me. Bá a ṣe lọ síbi. Aṣá kò tiẹ̀ nídìí. No point. When you have a relationship, no point. It's the most important thing. Take.
Ọkọ mi ni.
Yes, kẹ́.
Jọ, ibo lẹ ti pàdé?
Ah,
Bọ́lá àti lè padà ṣé mi ò sí bẹ́ẹ̀ ni. If you win election, my God.
What? Oh my God.
Ṣùgbọ́n yes, it's bad enough pé ọkùnrin cheat. But in Africa, wọ́n ti jẹ́ kí ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ mọ̀ báyìí, wọ́n ti jẹ́ kí accept. But tó bá rí bí ọkùnrin àti bí ọkùnrin bá rí bó ṣe ní.
Àṣé gbogbo òṣì tí ọkọ mi ṣe lélẹ̀.
This is the problem. Why you shouting? Ariwo ni kò sí action. Kí ló ṣẹlẹ̀?
Ah, ọkùnrin ò máa lọ́rùn o. Ṣó dáa?
See, don't be like your daddy o. Are you promising me? Are you sure? Ṣé ọmọ gan mọ̀ pé wà bàbá òun ò dáa?
Gbogbo pé ìlànà tí Láre ṣe lélẹ̀. Tó ṣe lélẹ̀ tó wá pa irọ́ fẹ́mi. Oh my God. Láre máa ṣe mí o, ṣe mí o, ṣe mí o. Tí Láre bá dé ìdè nǹkan tí máa ṣe fún, nǹkan tí máa ṣe fún Láre.
Kí ló ní? Stop ẹ̀ jọ Ọmọlọ́lá. Ṣé wo mọ̀ pé ẹni tó bá máa mọ̀ bọ̀ ó gbọ́dọ̀ ṣe bí ọ̀bọ̀? Ah, you need to be smart. Ó yẹ kó ká fúnra rẹ̀. Wọ́n á sọ pé kínní. Ah ah, ètò ẹgbẹ́ ìjọba tí mo wà níbẹ̀ báyìí, òun àti gẹ́gẹ́ bọ́n ṣe wọlé báyìí tó ń bẹ̀rẹ̀ sí ń fa ètè tó ń fa ètè. Èèyàn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ kò mọ̀ pé mo mọ̀ kọ́. Ah, ṣé ọ̀bọ̀dá yìí ṣe fẹ́ gbé girl yìí mi ni? Àdìlọ́ngọ̀ Ọlọ́run ṣáà fún wọn ṣe wọn rí ètè ẹ̀gbẹ́ mi tó ń pé kínní báyìí bọ́n ṣe fa báyìí.
Ẹbí ẹ Bídèmí ó tó tó.
Ọlọ́run wọ́n fọ òun níta. David, you know the way we used to do. Ó ti ẹ̀ ní ìdánmọ̀ yìí kó má kàn lọ yìí. Ọlọ́run ó dó mi. Ọlọ́run mo fẹ́ ṣubú, mo ti ẹ̀ ṣubú ni bí jáde tẹ
Ó ti tó ẹ.
kí sì gbẹ́ mi pé jẹ́ kí n bẹ́ẹ̀. Anyway, ṣé kí n kó fún ẹ because I think you might need it in case tẹ bá ti fẹ́ tó bá fẹ́ divorce ẹ, ó máa good fún evidence. Kí n bẹ keep ẹ, kí n bẹ keep ẹ, kí n bẹ keep ẹ.
Ilé ìjọ nǹkan tí mo lè mú dání tí mo lè máa. My God.
Oh, I cannot. Ọkùnrin mo mọ̀ pé mo mọ̀ pé ọ̀rọ̀ ọkùnrin.
Ayé ṣe mí, ó ṣe mí, ó ṣe mí.
Ebi ètè yàn rí nìyẹn, àmọye ètè yóò rí. Ọlọ́run ṣàánú wa ni. David, how are you? How are you?
Oh baby, waka waka, wetin you dey find? Ah, oh baby, oh, waka waka, eh eh, wetin you dey find? Ah, If you see am, you go know. Na gbogbo big girl in town. She don bleach tete. Her skin don turn to green. Fanta face, Coca-Cola leg. Body don catch fire.
So èló lówó mi sí?
3,000 lówó yín sà.
Okay.
Ẹ ṣé.
Bye. Oh, sorry.
Thank you.
Ìwọ àti Tẹ́dí yìí, ó ti láì Tẹ́dí jù.
O ṣé.
Wetin you dey find? Ah, If you see am, you go know. Na gbogbo Don catch fire, waka waka, kurukere. She go dey dengue dey po. Sugar daddy, na you you dey find. Big boys, na you you dey find. That thing wey you dey sell, e go finish one day. Time no dey your side, Sereko dey make you find your way. Oh baby, waka waka, wetin you dey find? Ah, I dey go there. Oh baby, oh, waka waka, eh eh, wetin you dey find? Oh baby, waka waka, wetin you dey find? Ah, I dey go there. Oh baby, oh, waka waka, eh eh, wetin you dey find? Ah, I dey go there.
Láre ìwọ.
Kí ló ṣẹlẹ̀?
Má bínú. Àlá ni. Ó dà pé fíìmù tí mo wò kí n tó sùn lánàá ni.
Bébì, pẹ̀lú bí mo ṣe máa ń kìlọ̀ fún ẹ pé kó máa watch àwọn fíìmù tó máa wọ̀ nílé ta wà, tó ti rí nsìn.
Jọ̀ọ́ ọkọ mi. Jọ̀ọ́. Má bínú.
Ṣé wà ókè sá?
Mo wà okay.
O sure?
Mo ti wà okay.
Sí wà lọ sàpàdà. Díẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó ṣẹ̀ dá ẹni òde wọnú ilé, mo rò pé ó fẹ́ mú kankan ni, pé òde jáde mọ́.
Owó dání lọ dá jẹun ẹ̀. Èmi àti Simbi àti ọmọ mi àti jẹun kó tó dé.
Ẹ ti jẹun. Ǹjọ́ ò ní ẹ bẹ̀rẹ̀? Àṣọ ti di pé kó máa sáàfẹ́ mi nìkan kí n máa dá jẹun ni. Ah, kọ́mọ̀ já lọ jẹun jàre.
Bó dání, ṣé ó ní mí nìyẹn? Mo ti dá jẹun lénìí. Tó bá dẹ̀ jọjọ́ mi, èmi àti á jẹun pọ̀.
So nǹkan tó ń sọ fún mi pé kí n lọ dáhùn jẹjẹ àbí? All right. Kò sọ́la.
Èló lówó yín?
3,000.
Ẹ dẹ̀ sọ ọ̀pọ̀ pé.
À ó pé mi ò lè ṣì tí sà.
Wọ́n àṣírí ẹ̀ ti tú lẹ́nu. Ṣọ́tọ̀ ṣọ́tọ̀ wá rí pé àṣírí ẹ̀ ti tú. Àṣírí ẹ̀ ti tú lẹ́nu. Aṣẹ́wó yẹn ní kò bọ́lẹ̀. Ní kò bọ́ sílẹ̀.
Níbo ló pàdé bí?
Ní kò bọ́ sílẹ̀, má bàa mi sọ̀rọ̀.
Kí ló wá ṣe ń bí?
Kí n lánìí ní kò ṣẹ́wó bọ́lẹ̀.
Fúnra balẹ̀ máa ń embarrass mi ta gbangba náà. Ẹni tó rí o jẹ́ sẹ́wọ́n lójú ẹ̀.
Bọ́lẹ̀ ni mo sọ fún ẹ. Olórí burúkú bọ́lẹ̀. Sọ pé kò sí. Tó bá ṣí, ọyẹ bọ́lẹ̀.
Má sílẹ̀kùn o, má sí o, má sí o, oníwàhálà ni o, oníwàhálà ni o.
Ọyọ. Mi ò ṣàṣẹ fún o.
Má sí fún o.
Ọ̀lẹ̀ ni ẹ tó bá ṣílẹ̀kùn, ìwọ ni kò bá ṣílẹ̀kùn, wàá gbàdé ni, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Wọ́n tó bá bí ẹrẹ, ìwọ ni kò bọ́lẹ̀. Tó bá ti bí ẹrẹ, ní kò bọ́ sílẹ̀, máa wọ́. Má bá mi sọ, má bá mi sọ kọ́kọ́, ọjọ́ rẹ̀. Wọ́n wàá gbàdé ni, wàá ọyẹ ṣe, wọ́n ẹgbọ́n mi, ẹgbọ́n mi, wọ́n gbà.
Ó ga, ìwà àtàwọn fruit ẹ̀ ní mo bó ṣe máa ń jẹ wọ́n o.
I'm trying to keep fit.
I wish I had the appetite to eat this.
You can't have the appetite because kò kì í ṣe ẹ̀bà. Ó rí bó ṣe rí.
Ìwọ ló mọ̀, mo like ara mi mo ṣe wà yìí. Ẹ wọ ọ̀rẹ́ mi, mo fẹ́ try àwọn ọjà tí mo ṣe make orders fún mi. I can't wait to go to Dubai to pack them. Wo, o máa like ẹ gan, but ẹ pé o like jewelries gan. But on one condition o.
What's the condition?
Bí mo bá ṣe ń dé báyìí, as of picking it or paying for them.
Hello, this is posh baby. So ṣé mo jẹ́ lówó rí?
Mi ò ló jẹ gbèsè o.
Ṣé mo jọ Tèmítọ́pẹ́ Ṣọ́làjà tó máa ń jẹ́ lówó? Excuse me.
Ìyá jẹ mí ọ̀rẹ́ mi. Ìyá jẹ mí o. Ìyá ti jẹ mí, ìyá ti jẹ mí. Bídèmí. Ah! Wo. Omi bá tèmi wá Bídèmí fi mí sílẹ̀. Ah! Ayé mi ti bàjẹ́, Láre ti bà tèmi jẹ́. Bídèmí tó bá rí nǹkan tí Láre ṣe fún mi lénìí.
Listen, you're shouting. This is an estate.
Ah! Tó bá rí. Mo rí Láre ní filling station tó wà ní Adéníyì, Ògúnbíyì road yẹn.
Oh, wait. Is it that filling station tó wà lẹ́gbẹ̀ẹ́ green building kan báyìí? Okay, so I'm listening.
Pẹ̀lú ọmọbìnrin tó máa ń sọ fún mi Láre gbé ọ. Ayé mi bàjẹ́.
Ọmọlọ́lá, Ọmọlọ́lá, you're still shouting. Problem kan tí mo máa ní pẹ̀lú, you understand? She's my problem kan tí mo máa ní pẹ̀lú ẹni yẹn. You shout a lot, but o kì í action. You don't have action. Okay, now, ìgbà tí wọ́n wà lọ, kí wà ló ṣe?
Ó jẹ́rìí mi, Bídèmí. Wo bí mo yẹ fẹ́ wọ́ ọmọbìnrin yẹn bọ́lẹ̀ ká ní kó ṣílẹ̀kùn mọ́tò yẹn ni. Nǹkan tí mi ò bá ṣe fún àwọn olórí burúkú ọkọ mi yẹn. Ah! Wèrè olórí burúkú ẹ̀ ó zoom off ni mo dẹ̀ fọ̀kadà lé mi ò bá wọn.
Sori, you see what I'm saying? Kí ló tó pè mí? Àní irú kan báyẹn tó ṣe wà ń bẹ̀ yẹn, mo expect pé ó yẹ kó ti pè mí pé, "Hello Bídèmí, your friend Ọmọlọ́lá ó ti sun gbogbo filling station náà," and now you're here, you're telling me crap. Good. So, has he called you?
Wọn ò bí jalaja èrè kó pè mí.
Can you imagine? Okay, where's your phone? Can you just come have the phone? Can you imagine? Picture bọ̀bọ̀ náà ló tún fi ṣe screen saver when you have a daughter. O ò lè fi ọmọ ẹ ṣe screen saver, o ò lè lo yẹ àbí bàbá ẹ.
Kò sí problem. Kò sí pé problem kankan. There's nothing to talk about. Don't have. Ṣòtìrì, goodbye.
Bídèmí, this is not nice. Kò wá òkè rárá rárá. Ṣùgbọ́n kò bọ́ọ̀lù ṣe máa pa fóònù ẹ̀. Tọ́pọ̀ ẹ bá fi pín kọ́.
Ah, ọ̀rẹ́ ẹ̀ lẹ́ni fine, but problem ló bá sọ́dọ̀ yẹ kó solve ẹ̀ ni ó tún add money now.
When are you going to Dubai?
Kì í ṣọ̀rọ̀ Dubai ni mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, you need to solve your friend's problem.
Ọ̀rọ̀ Dubai ni mò ń bẹ́ sọ because she's my friend, ọ̀rẹ́ mi ni. Yes, you are my friend, but our close aṣọ ló máa ń tà. She's my friend, like friend.
But Bídèmí, you need to help ọ̀rẹ́ ẹ̀. Help ló bá sọ́dọ̀ ẹ̀, you need to help her, you don't compare to her problems.
What are you? Wait, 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 wait. Ìwọ tó ń sọ̀rọ̀ ní 2013 tó ṣe wedding, aṣọ ẹbí ẹ̀ 80,000 ló ta, yes or no?
So?
Yes. John, torí Ọlọ́run, wedding yẹn, how many weeks ló ló ń bẹ̀? 8 weeks. In fact, kò pé 8 weeks because mo rántí pé February ni, February ò dẹ̀, oṣù February ò pé, and now you're telling me.
Thanks for reminding me, darling. But I'm sorry to burst your bubbles. Marriage yẹn ò pay mi ni mo dẹ̀ work out.
That is the point. That is why you left the marriage. Torí pé kò bí ẹ. Kí ló tẹ́yìn obìnrin máa ní problem báyìí? What you cannot do, ẹ máa sọ fún yàn kò ṣe. A lot of women, ẹ wà ní abusive marriage, but because you want to be Mrs. Somebody, àfìgbà tó bá náà yìí tẹ́ bá kú. Now, why did you stay in that marriage? Why didn't you? Hello.
Help her, Bídèmí. Má dákún ṣòro ẹ̀, help her. Ah.
Have you helped yours? In fact, kò need. You see, we have plans. I need plan. Ó yẹ kí n sọ́nbì ní, but. Hey, let's go.
When you're done, go. Talk to me. Send àwọn aṣọ yẹn sí mi lórí WhatsApp.
Bídèmí.
Short dresses ni mo fẹ́ o. I don't understand. Why? Kí ló dé tí Bídèmí máa rò pé òun nìkan ló gbọ́n? Ìwọ nìkan ló lè gbé, ìwọ nìkan ló lè sọ. Ilé ayé ò lọ bẹ́ẹ̀ yẹn, ara ẹ̀. Ìwọ làánú ẹ̀ ṣe mí. You have to give yourself break.
Láàrin iwájú. Sir. Ọmọlọ́lá. Mo ní ìgbà tó dé là ń lò. Ẹ̀yin ò láǹfààní àti gbádùn àwọn tí lyrics ẹ̀ tó make sense. Ẹ gbọ́ tí àgbà olórin yẹn ń kọrin ni. Ẹ ní báwo ló yẹ kọ́? Ó ní kò lè ṣe kí ìjà Má wà o, kò má lè ṣe kíjà má wà o. Ẹ̀mí Ọlọ́run kò má lè bá tẹ̀sù gbé pọ̀ o, kò lè ṣe kíjà má wà o. Kò sí ní kí ìjà má sí, but you must try as much as possible to tolerate each other. Ṣé ẹ mọ̀ ni? Bí ọ̀tún bá ń bínú, òsì á ṣe jẹ́jẹ́, tó sì bá ń bínú, ọ̀tún á ṣe jẹ́jẹ́. But frankly speaking, Ọlárẹ̀wájú, sórí lórí ọ̀rọ̀ eléyìí tó wà lẹ́yìn, ìwọ ni mo rí báwí. Oh yes, you are guilty. And do you know why? Ọkùnrin yẹn tó bá ti ṣe tán tó fẹ́ fẹ́ yàwó mi, go straight, má háì, má rìn lẹ́kọ̀rọ̀ lẹ́kọ̀rọ̀ wáyé. Tó bá ṣe tán tó wùn ẹ́ láti fẹ́ yàwó mi, kí ewo ló tí ò gbọ́ rí èwo ló.
No, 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 daddy, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn. Láti fẹ́yàwó mi, ó ṣe máa fẹ́yàwó mi, ṣé ẹ fẹ́ máa kọ́ láti máa ṣe mọ̀nàmọ́ná ni?
Kó má bàa máa ṣe mọ̀nàmọ́ná káàkiri ni mo ṣe sọ pé tó bá ti decide wípé òun fẹ́ fẹ́ ìyàwó mi, kó jẹ́ ká mọ̀ ìgbà mélòó á pé ọmọ wàásù tọ́ fún náà ni.
No, daddy, excuse me. Lánrewájú ò lè fẹ́yàwó mi o, láéláé. Kò lè fẹ́yàwó mi lọ́mọ mi. Ah ah, ó ṣe máa fẹ́yàwó mi for what?
Ṣòdùgbọ́ wọ́n ti lóò lè fẹ́ ìyàwó mi.
Ẹ mọ́mì, dàdí, ṣé ti rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kí ń sọ̀rọ̀ pé bóyá mo fẹ́ fẹ́ yàwó. Òun ní ọkàn understand mi. Ọmọ yẹn mi ò ní anything pẹ̀lú ẹ̀.
Gbẹ́nu sọ̀hún, ó ṣe kí ni? Nǹkan tí mi ò fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ ló tún sọ yìí o. Tó bá tún sọ pé ò fẹ́ ọmọ yẹn, mo lè gba ojú ẹ o.
Ọmọlọ́lá tí mo dẹ̀ wá ń jókòó, ṣòro pé mo pe ọkọ ẹ wá síbí kó wá nù lọ́rọ̀ ni. Ọmọlọ́lá tó sì rí mi ń jókòó ló ń gbá mi lójú bẹ́ẹ̀. Owó ṣùṣùṣùṣù ìwọ ní kí ọkọ ẹ kó gbẹnu sọ́hùn. Where lies the culture of respect, for God's sake? Eh? Kódà kó jẹ́wọ́ ló ń bọ̀, kò gbọ́dọ̀ le tó bẹ́ẹ̀. I don't like that. Ìwọ ló ń fààyè lẹ̀ fún rádaràda ẹ̀. But ẹ yẹ ká fi gbogbo wọn yẹn sílẹ̀. Mo fẹ́ kẹ́ múra yín lọ́kàn bí ògiri tí ò bá ti lànà, aláǹgbá ò lè rí bí wọ o. Ok? Wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé, wọ́n sọ pé, wọ́n wí pé nǹkan pé kan. Please, my dear daughter, as much as possible, má tẹ́tí sí i, má tẹ́tí sí i, má dẹ̀ ṣọ́ ọkọ ẹ̀ rárá. Ṣùgbọ́n tó bá yá Ọlọ́run, ẹ mọ bọ́lá ń ṣe operate, tó bá yá Ọlọ́run, bó jẹ́ ìyàwó ni bó jọ́ kan ni ló ń rìn rádaràda, tí Ọlọ́run bá ṣe tán tó fẹ́ mú wo, wọn ni mú bí o, wọn á mú báyìí ni, the next thing á máa wò bọ̀ bí orí ẹran ni. So please, ẹ ṣe jẹ́jẹ́. Eléyìí àti pa ọ̀gbágbára ni mí àti ti gbá ọ̀tẹ̀ wọlé báyìí, ìfẹ́ kó tún gbéra mọ́, ìṣera yín lọ́kàn. So from now, mo fẹ́ kó ṣe jẹ́jẹ́, kó náà dé behave dáadáa sọ́kọ ẹ̀. Kó behave dáadáa sọ́kọ ẹ̀. He is an handsome man. Eh? Àwọn obìnrin ò lè ṣe kán máa wo níta gbàgbé ẹ̀. Ah, béèrè lọ́wọ́ ìyá ẹ̀ nígbà tí èmi wà ní Ṣàngó Òde. Oh my God, wọ́n tó ní nọ́mbà kìtì ẹ̀ nìwọ́ wà ń gbà yẹn ná.
Number 5.
Nọ́mbà 9 ló wà.
Number 5 ni.
Ok, nọ́mbà 5 ó ṣàràpálá mi mọ bó ṣe jóun ni mo wà fẹ́. I don't know mi tiẹ̀ mọ̀ nítorí pé mo kọjá abẹ́ ń gbà yẹn.
Ara yín ti gbóná jù.
Wo ti máa fi ẹ̀yìn ọwọ́ gbá etí ẹ.
Wo ṣe filẹ̀ má kan akàn lóye ń kàn, tó bá kan òun kárẹ̀ kó tutù. Mi ò rẹ́rìn láàárín yín bí ṣáà ti parí ẹ̀ ni á ti parí ẹ̀. Ìyá, ṣé kò yẹ ká jẹ nǹkan kan?
Baby, baby,
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀? Mo má disturb mi o, fi mí lẹ̀.
baby. But wọ́n ti bá a sọ̀rọ̀ yìí, ṣé kò tí ì tán nú ẹ̀? But nígbà tá a bá jàjà kan tá a bá parí ẹ̀, níjọ́ wo la fẹ́ jà mí? Ẹ́ ìyàwó mi ló ṣàjẹ́ tá a bá jà á parí ẹ̀ náà ni. Nígbà táwọn tó dẹ̀ jù wá lọ ti bá wa parí ẹ̀, kò yẹ kó tún máa bínú báyìí.
Wo Láre, mi ò fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu ẹ mọ́. Sórí nǹkan tó ti rọra bá wa sọ yẹn ni kó rọra ọmọ bẹ́ẹ̀ o. Rọra dákẹ́. Tó bá fẹ́ wàhálà mi.
Ó dáa, má bínú, mo ti gbọ́. Má bínú.
Ó dàá, mo ti gbọ́. Ó ṣàjẹ́ kí mi lọ wo ọmọ tèmi.
Wo bí ọmọ ti sùn. Kí káwa náà sùn ti wà. Má wulẹ̀ lọ, má disturb ọmọ lọ́mọ, jẹ́ ká sùn. Ó yá, jẹ́ ká sùn. Má bínú. Má gbọ́. Àtàárọ̀ náà èmi náà inú mi ò dùn, mo kàn kájọ náà ni because mi kì í fẹ́ kó bínú sí mi.
Ìwọ náà máa ṣẹ́ mi o.
Sack letter. Why?
Nǹkan tí mo rí nìyẹn. Wọ́n jẹ́ kí n mọ̀ pé àwọn proposal kan wà tó ń send sáwọn companies káàkiri wípé ó yẹ ká lọ defend ẹ̀. Kó dẹ̀ máa wo department àwọn tó máa lọ síbẹ̀, èmi ò sí nínú wọn. But nígbà tó délẹ̀ tán, wọ́n ní àwọn proposals yẹn pé ó ti ready, pé wọ́n ti call attention wọn, kò sẹ́ni tó yọjú, wọ́n ti gbé iṣẹ́ yẹn lọ fẹ́ lómi. Ìbínú yẹn ni àwọn board ṣe ṣe meeting pé kán lọ fún mi ní sack letter, pé mi ló yẹ kí n lọ defend ẹ̀. Èmi jẹ́ kọ́, but ìgbà tó délẹ̀ tán, everybody wọn lè sọ̀rọ̀, wọ́n ti rope mi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ṣé kò wá sí anybody tó lè defend ẹ ni pé ìwọ kọ́ ni?
Bíbí, ó yẹ kó mọ̀ pé tọ́rọ̀ bá ti dà báyìí, olúkálùkù máa dorí ara ẹni, olúkálùkù ń sá ni, kò sẹ́ni tó fẹ́ kán fún òun ní sack letter, wọ́n lè sọ̀rọ̀. Ó kọ́ ni kí n máa lọ fúngbà díẹ̀ pé tó bá yá àwọn máa pè mí. Kí ni mo fẹ́ ṣe báyìí?
But kí ló tí dollar rate wá lọ sókè tó yẹn?
It's very high now, like $350. It's crazy.
Isn't that
So what do you still wear now? That Mary Kay. What do you use on your face?
no?
Are you serious? Come over. Come over. Oh. Oh, give me.
What?
That was my wife, oh.
Eh, really? Olóṣù ẹ ni mo pè, mi ò mọ̀ pé wifey ni. So you come here to strife me, o ṣe gbéyàwó ẹ wá síbi. Kí ló tẹ̀yìn ọkùnrin máa ń ṣe bí wèrè ńgbà mí nù? Èmi àti.
Come on now, eh? So troublesome.
Don't even touch me.
Okay, sorry now.
Don't touch me, just don't touch me.
Okay, I won't pick a call again. You want me to delete her number? Sorry.
Èyí bọ́bọ́ yóò tún gbé kọ́ mi. Kí ló tí Francis ń ṣe báyìí fún mi? Ṣó fẹ́ pa mí ni? Látàárọ̀ ni mo ti ń pàgọ́ ẹ̀ báyìí kò gbé. Ṣé kọ́kùnrin gidi kó má ti wọlé by this time? Àbí ṣé alágbọ̀nà mi ò wá ṣògùn bàbá ìtorí Ọlọ́run? Ó yóò fi mí lọ́kàn balẹ̀. Francis ò fi mí lọ́kàn balẹ̀, kò dẹ̀ dá ìfẹ́ fẹ́. Okay. Màá tún try anyway.
Ah, Òjò, irú gbogbo rubbish wo lélẹ̀? Kí ló dé ṣe pack gbogbo àwọn ṣáà ìbàtẹ́ ló tọ́lá lánàá? Ah, ẹ tún wo sìmẹ́ǹtì náà lẹ̀. Mo ò fẹ́ ògbóhùn kan báyìí, màá report yín fẹ́ gbọ́n o.
Oh, ẹ má bínú, wàhálà àwọn òṣìṣẹ́ yẹn ti pọ̀ jù ní.
Àwọn òṣìṣẹ́ wo ni wàhálà wọn pọ̀? Every time nínú àwọn òṣìṣẹ́, àwọn òṣìṣẹ́. Lẹ́yìn nìkan lè máa bá wa ṣiṣẹ́ ni.
Ok, ẹ má bínú, má lọ park chair yẹn sìn so that tán bá dé wọ́n máa arrange cement yẹn fún wa.
Ẹ lọ pa, ẹ lọ park, ẹ lọ park, ẹ lọ park.
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Mo rí i pé new house níbí, mo dẹ̀ rí i pé iṣẹ́ ń lọ lórí ẹ̀ lọ́wọ́. Èmi ṣẹ̀dẹ̀ ń wò yìí, mo máa ń supply àwọn èèyàn ní building materials and the electronics. Mo wá wò pé kí n wá síbi bóyá mo lè supply wọn, ká jọ ṣe business papọ̀.
Iṣẹ́ ń lọ lórí bíbà yìí tó tọ́, ṣùgbọ́n ẹ̀gbọ́n wa tó ní bíbà yìí, wọ́n ń gbé Nàìjà, importer and exporter ni wọ́n. Ìwòyí last week gangan gangan ló ṣẹ̀ṣẹ̀ lọ sí Amẹ́ríkà, but help kan mo lè ṣe fún yín, bóyá tó bá dé o, màá explain fún wọn more better so that ẹ̀yin àti wọn ẹ lè sọ̀rọ̀ one on one, àbí òjò?
Ní àfikún, bóyá kẹ́ ẹ drop number yín fún easy communication.
Alright, ẹ ṣé gan sir.
Ẹ pe nọ́mbà yẹn.
Ó ètò.
Ṣadé, àwọn ladies tó wà ní room 404 yẹn, wàá lọ yọjú sí wọn sìn, ó dàbí pọ́n láwọn need towel.
Yeah. Okay. Room 404, àbí?
Yes.
Can I see Mr. Julius, please?
Ẹ jọ̀ọ́, ṣé ti ní appointment pẹ̀lú wọn tẹ́lẹ̀?
Of course.
Ẹ jọ̀ọ́, room wo lọ́la wọn wà?
105.
105.
Yes, please.
Okay. Hello, sir. Ẹ àwọn ladies méjì kan ni wọ́n wà níbí báyìí, sir. Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín?
Bídèmí Posh Baby.
Wọ́n ní Bídèmí Posh Baby, sir. Kọ́ máa wọlé bọ̀, sir. Okay, sir. Ẹ wọ́n ní kẹ́ máa bọ̀. Tẹ́ bá ti bọ̀ tán sìn, ẹ lọ straight.
Okay.
Ẹ máa ti rí room yẹn lọ́nkàn.
Left or right?
You're right.
Thank you.
You're welcome.
Wey you dey sell, e go finish one day. Time no dey your side, Sereko dey make you find your way. Oh baby, waka waka, wetin you dey find? Ah, I dey go
Bídèmí, Bídèmí, hey, àbúrò mi, ìwọ ọmọ yìí, ó tiẹ̀ fẹ́ gbà rárá. Ó kàn look young and beautiful as ever.
They expect. That's why they call me Posh Baby.
Oh, sure, I can see you are.
But seriously, Uncle, you're not looking bad. And that be strawberry.
Are you kidding me?
Yes, for real.
Iṣẹ́ gym ni ẹ. You know, we gotta work out so ká má lọ dàbí àwọn bàbá oníkùn gbẹ̀ngbẹ̀ onípàǹgbé l'Amẹ́ríkà, you get it?
Ah. But trust me. But trust me, you look so good for your age.
For real.
Anyway, Uncle, finally, ọ̀rẹ́ mi tẹ rí inú picture rẹ̀. Ṣé wọn kò mo lè sọ fún yín pé kò wà photogenic ẹ wò life báyìí.
She's beautiful.
She's so beautiful.
Ẹ wo, ẹ má bínú jàre. What do I offer you? Drink, food?
Kéde tó fà when I called you, kí ló dé kọ́kọ́ ibo lẹ ẹ sọ pé ẹ fẹ́ jáde.
O ṣe, o ṣe. N wo pé o gbọ́dọ̀ sọ fún mi pé ń bọ̀ wá kí mi kí n wá sọ pé mò ń jáde lọ, so I have to wait for you guys.
Àwọn máa dùn mí o. Mo dẹ̀ sure wípé ẹrù tẹ fẹ́ lọ gbà yẹn, three boxes of clothes èmi mo ní.
Bídèmí. Okay. What do I offer you guys? Food? Drink?
I want 1 minute.
What?
Uncle, we just do NSA.
Huh? Soft drink, what? Come on, don't give me that scrap. Yeah, hello, reception? Yeah, and attention, please. Reception? Yeah, room 105. Thank you. Uh-huh. So, your order is made already. Bidemi, can I see you briefly in my room, please?
Oh, why not? 1 minute. 1 minute.
What you did? What are you sọ fún mi pé fine bẹ́ẹ̀ man? God damn! She's beautiful.
But you should trust Posh Baby now, Uncle.
Mo bó ṣe ń ṣe mí sìn ṣá, ṣé bí mo ṣe ń fojú kan ọmọ ilé ni? Ṣe ló dàbí pé kí n tó gbogbo ìwé ẹ̀ kádẹ́jọ́ padà sí Amẹ́ríkà?
Uncle, like I don't get. Ṣé so ẹ fẹ́ sọ mi pé Amẹ́ríkà tẹ̀ wáyé ráwọn fine girls àbí?
Má gẹ̀ ó dàpọ̀ ò gẹ̀tẹ̀ o. Mi sọ pé kò sáwọn ọmọ lamẹ́ríkà, ọmọ pọ̀ yankee gan, but ìbílẹ̀ nílé yìí, man. Look at how beautiful she is.
Uncle, it doesn't matter, anybody lè change. Àmọ́ wíwà mo kàn gbé yẹ̀ wá kẹ́ ní next time kẹ́ ẹ̀ lè bá mi help ẹ ni.
Wo ṣórí tó bá to iṣẹ́ ọmọ yẹn fún mi, I'm promising you, ó bí ọmọ yẹn máa gbó gidi gan.
Uncle, òbí ẹ̀ máa gbó. Òbí tèmi ńkọ́?
Ah, come on now, Bídèmí, man, disappoint me. You should know me better.
Òbí àbàtà tèmi gbọ́dọ̀ jẹ́. Gbogbo ìtẹ́ ìsọ gbé, uncle, please forget it. Èmi ṣé ti bẹ́ẹ̀ mi ṣe pali ni ẹ̀ka yìí. Ẹ mọ̀ bó nìkan ló wà. Èmi lẹ máa jèwé fún o. Èmi lẹ máa jèwé fún o.
Wow! Man! Yeah!
Baby, jọ̀wọ́ má bínú o, ṣé bó ṣe ṣe jáde lélẹ̀?
Kí ló ṣe mí?
And then mo believe pé ìwà àtọ̀rẹ́ ẹ̀ ń sọ pé ẹ fẹ́ lọ fún interview ni. Ṣé bó ṣe ṣe lọ lélẹ̀?
But darling, kí ló bad nínú nǹkan tí mo wọ̀ yìí?
So ṣé bó ṣe múra lọ síbi interview lélẹ̀?
Wọ́n ọkọ mi, jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti ṣèyanu fún wa o. Àfi bí ẹni pé wọ́n ti expect mi níbi iṣẹ́ yẹn ni. Má ní ẹ sọ fún Bídèmí pé irú èèyàn tóun fẹ́ gan-an lélẹ̀ tó lè bá òun ṣiṣẹ́. Kẹ́lẹ́ bó ṣe ra fún mi ní check 200,000 kí n fi change wardrobe mi, kí n dẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní next week.
₦200,000.
Ọlọ́run sì wà ní darling.
Ẹni tó dẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Anyway, gbà.
Kí ló dé? Dímù náà, ṣó ń bínú ni?
Ọmọlọ́lá, don't worry, mi ò bínú, gbà. I'm okay.
Nǹkan tẹ̀mí tiẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
All right then. Ẹ ṣé sí mi dẹ̀ ti ṣèkọ́ tó máa jẹ fún mi?
Ó dà pé ti set.
Ó yá, jẹ́ á lọ jẹun.
Máa lọ máa bẹ̀.
Hello.
Hello. Hello, Bídèmí, báwo ni? Bídèmí, mi rọ́kọ mi, mi rọ́kọ mi. Francis ò wálé.
Ọkọ ẹ̀ wà lékè. God, bó kí ló máa ń ṣe àwọn ọkùnrin lọ́kùnrin kí ló tó máa ń ṣe bí olórí burúkú báyìí? Ṣé ò ń sunkún ni? Ọlọ́run mọ̀ pé bó ṣe ń sunkún lè fẹ́ kí èmi náà máa bí. Ọmọ kan Ọlọ́run ẹ̀mí mi jẹ́ àwọn abẹ́ ńlẹ́ lọ́la, má sunkún mọ́.
Ó ti yé mi, ó ti yé mi. Mo ti gbọ́. Mo ti gbọ́, ó ṣe. Ó ṣe gan.
Babe, what are you talking to?
Okay, on my phone. Madam, ọ̀rẹ́ mi kan ni ó ń dúró de ọkọ ẹ̀ tó ń bọ̀ láti ẹ̀ tí wọ́n bí. Don't you care about that? Come close.
Are you sure?
Yes.
One more?
No.
You go, you go.
You're acting like King Kong.
You don't like that.
Don turn to green, Fanta face, Coca-Cola leg, body don catch fire.
Francis ṣó fẹ́ pa mí ni, Francis ṣó fẹ́ pa mí ni. Ibo ló wọ ọmọ yìí sí torí Ọlọ́run máa dàrọ́.
They sell it go finish one day. Time no dey your side, Sereko dey make you find your way. Oh baby, waka waka, wetin you dey find? Ah, oh baby, oh, waka waka, eh eh.
Ọmọlọ́lá, stand up. Ọmọlọ́lá, Jọ, níbo ló sọ fún òun jáde lọ?
Yes. Ṣé bí mo sọ fún ẹ pé wọ́n ní kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́nìí?
Ibiṣẹ́ ló ń jáde lọ. Ibiṣẹ́ ló ń lọ báyìí, ló múra bí ẹni tó ń lọ club. Ọmọlọ́lá, jọ sọ fún mi, sọ fẹ́ sọ fún mi pé mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ó rò pé mi ò mọ nǹkan tó ń lọ láàrin ìrìn àjò tí wà tí ọ̀rẹ́ ìtẹ́jọ́ ń rìn kiri ìgboro? Sọ rò pé mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀? So ti rí ọkọ tó gọ̀, ó yé, ó ti rí ọkọ tó gọ̀ tí ò gbọ́n, tó lè máa mú nǹkan jẹ mọ́ lára. Mi ò ní sọ̀rọ̀ jù. Ó kàn fẹ́ kó mọ̀ pé ibi tó sọ pé òun jáde lọ kò sáyè, ó lọ bí kankan. Yes.
Ah ah, darling, kí ló dé? Ṣebí fún àǹfààní mi àti ẹni.
Fún àǹfààní mi àti ẹ? Ọmọlọ́lá, má bínú o, jọ torí Ọlọ́run, àǹfààní kí ni nǹkan tó wúlò fún èmi àti ẹ? Àbí látijọ́ tí mo ti stop iṣẹ́ tó ti dá mi dúró sí ọ̀nà bá mi gbọ́ bùkátà inú ilé yìí? Àbí o sọ fún mi pé o nídìí ẹ̀rí mi ò fún ẹ? Sọ fún mi. Jọ torí Ọlọ́run, má jẹ́ kó jẹ́ àǹfààní mi àti ẹ. Mi ò need anything from you. O lọ síbi kankan. Basic. Ẹ wo ṣe múra, ẹ wo ìyàwó lé, ẹ wo ìyàwó lé. O lọ síbi kankan, ìní sọ yẹn lọ.
Hi, uncle. Kò gbé call yín kẹ̀. I've not spoken to her today, ṣá. Kò gbé. All right, ẹ mọ̀ nǹkan, ẹ fún mi 5 minutes. Ẹ jẹ́ kí n sáré pè. I'm sorry about that, sir. Hello, Ọmọlọ́lá. Uncle Julius pè mí tí wọ́n làwọn ń gbé ògbé call.
Wo, bàbá yìí ni ò fẹ́ kí n jáde.
Kò jẹ́ kó. What is wrong with you? Bàbá wo ni bàbá ẹ̀? Kí ló ń ṣe tóun? Jọ, ṣé ẹ mọ ọkọ ẹ ló fẹ́ fún ẹ ní owó ni?
Jọ, bá mi bẹ̀ wọ́n kó má bínú pé màá mọ bí ṣe máa dọ́gbọ́n jáde.
All right, later.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé gan.
Kó bẹ́ẹ̀ ṣe kí ni? Kó bẹ́ẹ̀ bẹ̀ wọ́n pẹ̀lú olórí burúkú sọ́nbọ̀ tí wọ́n ti ọ̀rẹ́ fẹ́ lọ bá, pẹ̀lú mo ṣe wọ́n náà pé o ò gbọ́dọ̀ jáde nínú ilé yìí, ó tún ní kó bẹ́ẹ̀ bẹ̀ wọ́n pé wàá mọ̀ bó ṣe máa jáde, àbí?
Mi ìbáyọ̀ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ti yé mi now. Fún mi ní fóònù ọwọ́ ẹ̀.
Ẹ kí ló dé gan-an? Kí ló dé? Ṣe fẹ́ yà mí wẹ̀rẹ̀ ni? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé mi ò lè live life mi ni? Ṣé fẹ́ pa mí ni?
Ọmọlọ́lá, èmi ló ń bá wípé kí ló ṣẹlẹ̀? Èmi, Ọmọlọ́lá, mi ò ní di story láti ẹnu ẹ̀. Fún mi ní fóònù ọwọ́ ẹ̀.
Ok o, mi ò fún ẹ fóònù. Nǹkan tó bá wù ẹ́ nìkan ṣe.
Ọmọlọ́lá, fún mi.
Ah! What kind of a man are you? O lè control temper ẹ. Irú ọkùnrin wo ni ìwọ ń ṣe odindi ọkùnrin? Àbọ̀ ọkùnrin gbáà ni ẹ. What's your problem? Gbọ́nà gbọ́nà, ibo ló fi domestic violent law sí? Tí n bá decide láti fà ẹ́ fún ìjọba, ṣé o mọ bí tára ẹ máa wà? O mọ bí tára ẹ máa kù sí? Ah! Ṣé mo fún ẹ lọ́mọ mi kó bá mi lù pa ni? Listen, listen, listen. You have to control yourself. Even kó jẹ́ pé ò níṣẹ́ lọ́wọ́ mọ́, does that mean pé àfìgbà.
Ẹ lóbìnrin ṣùgbọ́n tó máa ń sọ sí wọn láwọn òjòkun ẹ̀ lẹ́ o.
Yes. Ọmọlọ́lá, please stop doing this. Bó ṣe fine, oníwájú, onílẹ́yìn. Ó kàn jẹ́ kí bọ̀bọ̀ ọkọ idiot yẹn kókò máa maltreat ẹ, kókò máa take advantage. Yes, ó dẹ̀ mọ̀ pé èèyàn ò mọ ibi tó rí wà. Mo wà sure pé tí máa mú ẹ dé ọ̀dọ̀ ọ̀nkú mi yẹn, he's going to do something for you. Wọ́n lè fún ẹ lówó tó máa fi bẹ̀rẹ̀ business. Okay, gbogbo yín máa ń feel wípé mi ò rọ́kùnrin tó fẹ́ fẹ́ mi. Hell no, mo rí now, but èmi, I cannot imagine kí n wà maltreated lọ́wọ́ ọkùnrin kankan. Kí ló dé tẹ́ ń pè mí posh baby? I'm posh baby because mo mọ what me. I know who I am. I know what I'm worth. Please. Mo mọ nǹkan tó ń ṣe. Now listen. Tó bá yẹ pé ọ̀rọ̀ ọmọ ni, don't worry. A máa gbé àti Simbi àtọmọ yẹn máa gbé wá síbi. Àmọ́ tó bá tẹ̀ fẹ́ kí Simbi wá wẹ̀, má worry, gbọ́mọ wá, máa tọ́jú ẹ̀ fúnra mi. Wá lọ síbẹ̀, wá free.
Gbogbo wa wá kóra wá síbí báyìí.
I don't mind.
Ìdè mi, mo mọ̀ pé ò lè tàn mí.
Mi ò lè tàn ẹ́. Ọmọlọ́lá, tí mo bá tàn ẹ́, mo tanra mi.
Àmọ́ tọkùnrin bá mọ̀ pé mo ti marry tẹ́lẹ̀ nǹkan.
Báwo ló ṣe fẹ́ mọ̀? Then tó bá dọ̀dọ̀ wọn, má sọ pé o ti marry torí mi sọ fún wọn pé o ti marry o. O mọ picture tèmi àti ẹjọ́ yà last time yẹn, o náà rí. Mo dẹ̀ sọ fún wọn pé you're single and searching.
Ok.
Hmm?
Mo mọ̀ pé ò lè tàn mí o, má ṣe.
Mi ò lè fẹ́ kó sunkún mọ́.
Wọ́n ṣáà máa tọ́jú mi.
Of course, 100%. Yeah. All right now. It's okay, smile.
Mi ti jẹ́ ní ọ̀rẹ́ mi.
Mo ti prepare oúnjẹ.
O ní believe pé each time tí n bá ti rántí pé we are dating, pé mo mọ̀ ẹ́, I feel so happy and very, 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 very pleased that I made you as a call.
Really?
Yeah.
Ó mọ nǹkan tí mo wish. Ó wù mí kí ó jẹ́ pé a ṣe wedding wa nílùú yìí, ká dẹ̀ rọra padà lọ sí Amẹ́ríkà, ká kàn máa lọ ṣe fàájì, ká dẹ̀ máa gbádùn ara wa nìkan.
Hey. Uncle Julius.
Ah, come on, stop that. Mo ti sọ fún ẹ, má máa pè mí lọ́nkú mọ́ mẹ́. Wo bá ṣe wà now. How can I be here with you and you're still calling me an uncle? Eh? Come on, call me by my name. My name is Julius. Fàmí nírùngbọ̀n kò fàmí ní, touch me. Hmm?
Okay.
Call me by my name.
Julius.
Aha!
Julius.
Yeah.
Ṣeré, mi ò fẹ́ kí o rush nǹkan tó wà nílẹ̀ yìí.
Oh, what are we rushing for? Ṣé mo rush ẹ ni? Take a nice time, man.
No, listen. Ṣeré, ẹ̀yin ọkùnrin.
Owó kí ló ṣọkùnrin? Come on.
Torí ìgbà náà ni olójú ewé wa máa wá di olójú ẹja.
Ah, no, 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 no. Èmi ò ń ṣe irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn o. Look at me. I'm a man with integrity, okay? I've got integrity. I don't do things like that, okay?
Are you serious?
Trust me. Come on, let's have a nice time. Eh?
Oh, are you serious? Oh, I love you, baby. Let me check and get back to you. Thanks, honey. Love you.
Iṣẹ́ ẹ̀ ti dá o, ó ti wọlé o.
Good morning.
Good morning, sir.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, manager ni mo béèrè.
Manager wà around by, but wọ́n busy right now.
But mo ti pè wọ́n tẹ́lẹ̀, àwọn náà ní kí n máa bọ̀ sọ́fíìsì báwọn wà round.
Ẹ bóyá kẹ́ ẹ jókòó dè wọ́n kí wọ́n fi parí meeting tí wọ́n ń ṣe lọ́wọ́.
Tó bá ṣe tán, sáré bá mi pàṣàkẹ́, ó ti yẹ, ó sáré bá mi ṣe àwọn ewé kan ṣáà.
Ìwọ àtàṣàkẹ́ ẹ̀ ṣá. Ah, òun jẹ́ ń gbọ́ràn jàre.
Tí màá bẹ jà straight, ó ti yẹ. Ẹ̀yà sáré orí irin náà ó dàbí ń ta àwọn owó wọn.
My dear, ṣé o ti ń get ready? Oh, you know I have meeting with some people torí goods mi tó arrive yẹn. Ọmọ by 12 o'clock mi dẹ̀ ní fẹ́ kí n lọ ṣe mistake torí traffic Nigeria. Ṣé wọ́n ti ready?
Èmi kan ti ready, so.
Ṣé o gbàgbé anything?
Not at all.
Okay, so that I can drop you on my way, okay?
No problem.
Okay.
All right.
Ṣé o gbàgbé anything?
Mi ò, mo ti pack everything.
Very good. Let's go.
All right then.
After you.
Clearance.
Alpha.
Iṣẹ́ yẹn ti ń sọ̀rọ̀.
Ẹ o ti bump site yẹn àbí? Lo format two yẹn, ó ti yẹ.
Yeah, ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, mo ń jáde lọ sí i. I'm going to stay like 5 to 6 hours. I want my room properly clean. And please put on the AC for me.
Ọkọ mi.
What? What did you say? Are you
Ọkọ mi ni
Sorry. Wọn ò gbé kọ́. Ẹ báwo làǹtí mi ṣe máa ń ṣe báyìí? Gbà tó mọ̀ pé àwọn ò ní sùn ní wọ́n dẹ̀ ní à máa má tètè dé o, tètè dé àbọ̀ láàárọ̀ kùtùkùtù. Àwọn bàbá ah wọn ni mo dé sí tí mi ò rí wọn. Wọ́n dẹ̀ wọ́n kó mo padà sí school àbí kí ni gbogbo rubbish ń sìn? Mákẹ́ ń bu wọn á ní pé èèyàn ń bu èèyàn ń bú ẹ̀gbọ́n èèyàn.
Àti pé mọ̀, àti ló pè mí sí ọ̀nà rẹ̀ ọ̀hún púpọ̀ fẹ́ tó ti gbé wọn lọ sọ́spítà.
Mo gbé níbo?
Àwọn náà ti gbé wọn lọ sọ́spítà.
Hospital wo nìyẹn?
Àfọ́ hospital.
Ẹ wò mo bọ̀ mo bọ̀ ẹ jẹ́ kí wọ́n pé bẹ́ẹ̀ ni.
Ọkọ mi jọ̀ọ́, mo mọ̀ pé mo ti jẹ̀bi ìfẹ́ ẹ.
Torí pé mo tẹ̀lé ọkùnrin mi lọ sọ́tẹ́ẹ̀l. Àmọ́ Bídèmí ló sún mi sí gbogbo eléyìí. Àmọ́ mo fẹ́ kó fún mi ní just one minute. Kó lè fi gbọ́ gbogbo nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Uncle Julius.
Yeah. What happened, eh?
Ṣé ẹ notice mo yẹ sá kúrò lẹ́gbẹ̀ẹ́ yín wọ toilet nsìn?
Èmi náà ń wò bẹ́ẹ̀, I'm kind of a little bit surprised, like curious. What happened?
Mo wọ toilet nsìn, mo rí pé menses mi ti wà ní.
Oh, ẹ̀yin obìnrin yìí. Ah, ẹ ní ètè burúkú lọ́wọ́ ṣá. Ṣé gbogbo tàwa mi báyìí tá à ń ṣeré látàárọ̀, tá à ń ṣe fàájì, tó wá di pé a fẹ́ ṣe the main ká tẹ̀ wọ promised land ló wá ṣẹ̀ṣẹ̀ mú? Kí ló máa ń ṣe ẹ̀yin pípọ̀ yìí gan-an pàápàá? Kí lè máa ń fi wá pè náà? Ọ̀fù.
Ṣé ẹ ń doubt me?
Damn! Put that in. Damn! Stop kìíní yẹn, man. Get off. Ṣé mo sọ put that in away, please. Ó mọ̀ pé mo ní kórìíra ni. Oh, damn. Ah, me, listen, come on, come on, listen, me were in a hurry now. Èmi jẹ́ pé mo mọ̀ pé 3 months mo fẹ́ ló ń lu yìí. Ó wà ó mọ̀ pé mo máa ń ní kórìíra gan, man. Go to the bathroom and clean yourself properly, please. Kàn pa fàájì jẹ mọ́yàn lára ni.
Torí ẹ̀ náà lèmi náà ṣe gbà kó bá mi ní anything. Torí mi ò fẹ́ kí ilé mi dàrú.
Larry.
Sir.
Jọkẹ́. Ṣẹ̀rí, ó ní very important reason tí mo fi ní kí ẹ̀yin yọjú sí mi ní ọ́fíìsì mi láàárọ̀ yìí. We have been working together for a while now. I don't see you as fellow workers anymore. I see you like part of my family. Àti bí I don't need to start telling you all this. Eh? Ṣẹ̀rí, iṣẹ́ tí ẹ fẹ́ lọ ṣe.
Iṣẹ́ yẹn ó wà very very important sí company. That was why I had to take a honest task láti jẹ́ kí wọ́n mọ̀ during the board meeting pé ẹ̀yin méjèèjì ni ẹ lè ṣe iṣẹ́ yẹn. Ṣé ẹ mọ̀ pé about 6 months ago I sent our proposals kan síta, and it is time for the defense of those proposals. And under no circumstances ni a gbọ́dọ̀ lose iṣẹ́ yìí. Under no circumstance.
Ẹ sà, ẹ má yẹ kí n parọ́ fún yín. Bí tẹ́ sọ̀rọ̀ dé, ó yí wa jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kọ́kọ́ dájú pé àwọn méjèèjì ní gbogbo company pátápátá, a kì í fi sí wa sílẹ̀. Kò dẹ̀ sí nǹkan tẹ́ bá gbé fún wa, a máa fi gbogbo ẹ̀mí àti gbogbo agbára a máa fi ṣiṣẹ́ yìí.
Ṣé lè tẹ́tù bá wa sọ yìí, a máa sọ ní yìí pé good result ló máa bá jáde.
I trust you. Jọkẹ́, ẹ̀gbọ́n kan.
Mo understand gbogbo nǹkan tí ẹ sọ. Ẹ fọkàn yín balẹ̀. We promise we will not disappoint you.
Is that a promise? That's a nice one. Èmi náà wá fẹ́ sọ fún yín o. Tí ẹ bá wí iṣẹ́ yìí fún wa, kò yẹ kí n sọ, obìnrin máa gbó kọjá títẹ̀.
Time no dey your side, so go dey make you find your way. Oh baby, waka waka, wetin you dey find? Ah, oh baby, oh, waka waka, eh eh, wetin you dey find? Oh baby, waka waka, wetin you dey
Mr. Lanre, èmi ò rò pé MD máa lè padà wá sọ́fíìsì mọ́lé ni o.
Èmi gan ti ń rò bẹ́ẹ̀ o. Kí la máa ṣe báyìí?
Èmi ń rò pé bóyá ká lọ sí the other company yẹn, bóyá wọ́n ti máa set fún wa. Àbí kí lẹ ní mo sọ?
Ok, ìyẹn dẹ̀ máa better o. Bóyá ká tètè máa lọ.
Àtọ́ ni. But one thing, mi ò rò pé mo lè lọ báyìí láì jẹun because right now I'm very very hungry.
Miss Jọkẹ́, ẹ jẹ́ ká tètè máa lọ because ẹ mọ̀ pé apẹ́ ká tó débí ni MD yẹn fi lọ mọ́ wa lọ́wọ́. Tá bá tún lọ lè dọ́dọ̀ MD tọ̀hún yẹn, ó tún lè sá lọ mọ́ wa lọ́wọ́. Bóyá tá bá dẹ̀ settle pẹ̀lú wọn tán, á dẹ̀ wá ibi tá a ti lè jẹun, á lè farabalẹ̀ relax, àbí kí lẹ rò?
Mr. Lanre, ẹ wò, mo understand gbogbo nǹkan tẹ́ ń sọ. Àmọ́ ẹ má gbàgbé pé okun inú lèèyàn máa fi ń gbé títa o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ jẹun náà.
Ẹ fẹ́ jẹun?
Ẹ mo fẹ́ jẹun.
But níbo ló ń jẹ gidi wá wà ládùúgbò ìbá?
Oh, ìgbà tí mo bọ́lẹ̀ lẹ́ẹ̀kan, mo rí eatery kan down the street, so.
Ok, bus stop tá a ti bọ́ọ̀lẹ̀ ká tó wọlé.
Bus stop yẹn gan.
Alright, ẹ jẹ́ ká lọ síbẹ̀.
Fanta face, Coca-Cola leg, body don catch fire. Waka waka, kurukere. She go dey dengue dey po. Sugar daddy, now you dey find. Big boys, now you dey find. That thing where you dey sell, e go finish one day. Time no dey your side, so go dey make you find your way. Oh baby, waka waka.
Do you understand? You understand the sọ?
Òbídè, jọ, mo fẹ́ bẹ̀ nǹkan tá a ṣe fọ́kọ mi ó ti tó. Jẹ́ ká fi sílẹ̀. Torí pé èmi gan mo mọ̀ pé nǹkan tí mo ṣe fún ò dáa. Jẹ́ ká lọ bá bàbá mi. Ó bá wa wá solution sí ká fi sílẹ̀, èmi àti ti parí ìjà.
Ọmọlọ́lá, ọkùnrin tó máa ń nà ẹ́. Ah, no, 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 I can't, I won't take that.
Jẹ́ kó nà mí.
Kò lè nù ẹ́, it's not right. Kò yẹ kókùnrin máa ná obìnrin. Èmi báyìí ni activist ẹ̀. He cannot beat you. He can't be beating you. Kò possible.
Mo ní kí ni títì ẹ? Wo, ó bèè mi báyìí. Kó jẹ́ pé ọkọ mi ló máa lówó lọ́wọ́ kí mi má ní rárá rárá. Ó bèè mi. Nítorí mo ti báyé mi jẹ́, ó ti báyé mi jẹ́.
So nǹkan tó ń sọ fún mi nísìnyí ni pé ẹni tó máa ń maltreat ẹ̀ kóun máa lówó kí wọ́n máa tọrọ, àbí? No, kò possible. I'm alright. Do you see what I'm saying? So right now, first of me the fool. Mo lọ síbì kan, mo lọ síbì kan, a ṣe nǹkan. I will not take you back there to go and tell the person pé kọ́ máa ṣe mọ́, like I'm dumb. I'm sorry, it can't be, kò lè possible because at the long run, ọ̀dọ̀ mi náà ló máa sunkún wá. So mo sorry gan, bó ṣe máa wà nìyẹn.
Bídèmí, nǹkan á bàjẹ́.
Yes. Bíi ti báwo?
Torí máa sọ fọ́kọ mi, gbogbo ajé ló máa mọ nǹkan tá a sì báyìí tí lè fi jó.
Bí kò yé mi.
Nǹkan tá a ṣe ni.
Kí la ṣe?
Ṣé bí wọ́n ló mú mi lọ? Ìwọ kọ́ ló bá yé mi jẹ́ báyìí ni.
You see what I'm saying? Oh, okay, so now tí mi bá mú ẹ lọ síbẹ̀, you're gonna tell the whole world pé mi mo mú ẹ lọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ o.
There's no problem. You see what I'm saying? Kò sí wàhálà. Màá mú ẹ lọ síbẹ̀. After then, is that all?
Yeah.
That's all.
Ìbáyé mi jẹ́, ìbáyé mi jẹ́, ẹni lẹ́ni. Kò dá mi lọ́wọ́, dá mi lọ́wọ́.
Don catch fire, waka waka, kurukere. She go dey dengue dey po, sugar daddy, na you you dey find. Big boys, na you you dey find. That thing wey you dey sell, e go finish one day. Time no dey your side, so go dey make you find your way.
Please, you need to calm down, please. Ah, come on. Ṣé ọ̀rọ̀ ọkùnrin náà ló gbé torí tó tó yìí? Abeg o. Ṣé o máa bá sọ̀rọ̀ báyìí kí n máa lọ?
Àǹtí Bídèmí, kí wàá ló dé ẹ́ láti yọ ọjọ́ yìí? Ẹ ṣe àbúyè pẹ́ bí dání, ẹ yọjú sí wa bíi ti tẹ́lẹ̀ mọ́. Kódà bàbá tún kú, àtún rí yín.
Bàbá ṣe kí ni?
Bàbá kú.
Ẹ gbọ́ pé bàbá kú. Àǹtí Bídèmí, irú ní pé gbọ́ pé bàbá kú.
Mi ò gbọ́. Gosh. So, ṣo ti wọ́n ní bàbá ti kú, so can we just go?
Wo ó lọ bí kankan o.
Ṣé èmi ni mo kú ni? Àbí ṣó sọ pé èmi ni mo pa bàbá tó kú ni?
Bóyá kúkú tẹ̀lé wọn torí wọn ló fa gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ìwọ ló máa kú tẹ̀lé mi.
Má bá mi sọ̀rọ̀ òṣìṣọ́.
Like seriously? Mi ò bí èmi mo ó fọ́ ni. So nítorí ọkùnrin ló ṣe ń ṣe gbogbo rádàrá tó ń ṣe.
Kí ni?
And should I go? Ó mọ mi.
Wo má bá mi sọ kiri o. Mọ mi ilẹ̀ má yẹ kí wọ́n fún ẹ o. Má yẹ kí wọ́n fún ẹ níbi tá a bá dé yìí o.
Like seriously? Oníṣẹ́ kan tí bàbá bá ń ṣe. Pé òun àtọkọ ẹ̀ pé kán da òkúta sí iṣẹ́ ọkọ ẹ̀ kan lé níbi iṣẹ́ kọ́kọ́ ẹ̀ má rí ṣe. Òun àti ẹ̀ dẹ̀ ti parí ìjà, so nǹkan tí a wá fún nìyẹn. Gbà tí bàbá dẹ̀ ti kú báyìí sìn. Can we?
Ló láwọn ọ̀gá tí wọ́n ra wa
So by ọ̀túnla iṣẹ́ máa ready. Did you hear that? Thank you.
Ẹ ọ̀rọ̀ owó kan.
Dúró dè mí náà, kí ló dé? Ṣó fẹ́ báyé mi jẹ́ tán ni? Kí ló ṣe?
If you see am, you go know. Na gbogbo big girl in town. She don bleach tete. Her skin don turn to green. Fanta face, Coca-Cola leg. Body don catch fire. Waka waka, kurukere. She go dey dengue dey po. Sugar daddy, na you you dey find. Big boys, na you you dey find. That thing wey you dey sell, e go
Ṣé ẹ bínú pé mò ń yọ yín lẹ́nu lórí fóònù?
Mi ò bínú, but I was just wondering nígbà tí ẹ sọ pé ẹ fẹ́ rí mi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Ó láwọn kankan tí mo rò pé kí n wá rí yín fún yín tó yìí ṣe kókó. Ẹ mọ̀ pé nígbà tí bàbá mi wà láyé, ẹ mọ̀ pé ó láwọn kankan jẹ́ pé ó máa ń ṣẹlẹ̀ láàárín yín àti bàbá mi, kọ́ ló ń forí jì wọ́n. Torí ẹ kàn mọ́ rò bí wá pé mi ò mọ̀, tèmi sì màmọ́ tí wọ́n ń gbẹ́ni, mo kàn rárá máa ń gbẹ́nu mi dákẹ́.
Oh, yeah, of course. Mo miss bàbá gan. Mo àwọn náà máa ń ṣiṣẹ́ fún mi, so èmi àti wọn relationship tó wà ní bí bàbá sọmọ. Ọlọ́run, ah, mo miss wọn. Ah, mo miss, I miss him so much. Yes, sir.
Ọ̀họ́, àǹtí Bídèmí.
You understand? Nǹkan tó wà láàárín wa bí bàbá sọmọ ni.
Ọmọ kékeré lẹ wá pè mí yín nítorí pé wíwà àtẹ̀gbò tí mò ń gún yín wá ní kí mọ̀mọ́ tí ń lọ lẹ́ẹ̀dẹ̀ bí má wà lẹ́yìn kùlé. Àti pé tẹ̀yìn méjèèjì tẹ́ ẹ mọ́.
Ẹ dákẹ́. Èwo ni ẹ̀dẹ̀ tí mo nìyẹn? Kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn ń sọ. So, ah, èwo ni kinní? Ẹ̀ so kí wá ló ṣẹlẹ̀?
Àmọ́ ó wá ní kankan tí mi náà fẹ́ jẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ lórí rẹ̀ ni.
Wait, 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 wait. Ṣé kò kí n ṣe pé ẹ fẹ́ wá bá mi pé nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àti wọn ká continue?
Irọ́ o, irú mi ò lè ṣẹlẹ̀.
Ọlọ́run kò tiẹ̀ ti ṣẹlẹ̀.
Kí àwọn ọkùnrin kan tí bàbá mi àyùrọ̀ irọ́ àwọn ò gbọ́dọ̀ sí irú ẹ̀. Àwọn ti dalẹ̀ àwọn bá dọ́rùn rẹ̀ wò. Àmọ́ sọ̀rọ̀ pé lánàá tẹ́ ẹ wá, ọ̀rẹ́ yín tẹ́ ẹ gbé lẹ́yìn o. Tẹ̀jọ́ wá lánàá o, tẹ́ ẹ mú wá.
Ẹ tẹ́ ẹ ní kí n yọ àbílù tí ayé bàbá mi ṣe sọ́kọ rẹ̀ pé kí mi bá yín rè dànù.
Are you sure? Are you sure? Ìwọ nothing. Ẹ ṣọ́ pé ìyá wèrè. Ṣe normal?
Ara mi yà.
Kọ́ ẹ̀ pé àwọn aláàárẹ̀ tó máa ń gbé wá sọ́dọ̀ yín, bóyá ìkànnì wọn ó ti dà padà lé yín lórí. No, because ọ̀rẹ́ mi tá à ń sọ yẹn, yesterday when we came to your place, tó ń pariwo, ọ̀rọ̀ kí ló ń sọ? Ọ̀rọ̀ ọkọ ẹ̀kọ́ ló ń sọ.
Ṣé bí pé kí n bá yín ré àbílù tí bàbá mi ṣe sọ́kọ rẹ̀ kó tó di pé bàbá mi jáde láyé ni? Àǹtí Bídèmí, ẹ̀wọ̀ ẹ mọ̀ ká wá kà sẹ́yìn. Ẹ̀wọ̀ àǹtí Bídèmí, ẹ ti ṣe bí ẹni bẹ́ẹ̀ mọ lórí gbogbo tí ń lọ. Ẹ̀yin ọmọ wọn níbi yóò ṣe dọ́gbọ́n sí i.
Anyway, mi ì lè bá sọ because bó ṣe wà yẹn gan inú ẹ̀ ń bí mi, so mi ò bá sọ̀rọ̀, so I am sorry, kò sọ náà bẹ́ẹ̀.
Ẹ lè bá sọ, èmi náà bí mi ṣe dọ́gbọ́n sọ̀rọ̀ ara tèmi.
Bẹ́ẹ̀ kò possible. It's not possible.
Àǹtí Bídèmí, ẹjọ́ pọ̀, ẹjọ́ pọ̀, bí ẹ ṣe lọ látàárọ̀ lára mi ò ti balẹ̀ mọ́. Ẹ wò, ẹ má jẹ́ nǹkan yín, èmi gan lẹ́bùn pàtàkì tèmi náà wàá bùn yín lé ni. Ẹ mọṣẹ́ tí ẹ sọ fún bàbá mi kékeré, bàbá mi ó ṣe fún yín, tẹ́ ẹ̀ yọ bàbá mi lẹ́nu kó tó di pé bàbá mi kú, tí bàbá mi sọ fún yín pé kì í tásìkò, kì í tásìkò.
Oh, ó gbá.
Ọgbàgbà.
Ẹni ọkùnrin tí mo bá ti bí, tí má ti fẹ́ anything kó máa fún mi. Kí ló ṣẹlẹ̀?
Tí mo ti pè lórí ẹ̀dá ní. Ẹ wò òun rè. Fọwọ́ kàn án ní tí èpè gbólóhùn rẹ̀ sí, kódà ìwọ̀n tó dà sí mi gan yìí lọ́wọ́, wọn ò gbọ́dọ̀ fi rajú kídìí ọmọ lọ dì mí.
I can face reality now. Are you sure you don't want me?
Èrò ẹ̀yin bíi ti bó o, ẹja fìmọ̀ lórí ìtàn rẹ̀ yín.
Okay, so is Ọmọlọ́lá you want? In fact, mo lè pe Ọmọlọ́lá wá báyìí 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 kó máa bọ̀.
Ó ti ṣeé ṣe. Ẹ wò bó ṣe wà, ó ní gbólóhùn o.
Yeah, let's go.
Ṣé tẹ bá ti fẹ́ lò, ẹ lọ wá jíngí ẹ̀yìn o gíláàsì, ẹ gbèsè wájú, ẹ wà ọ̀rá mú díẹ̀ nínú àtìkẹ́, ẹ kàn ń wò ní kì í sàtìkẹ́ lásán o, ẹ wà ọ̀rá fẹ́ rajú fẹ́ẹ́rẹ́fẹ́, ẹ wà fi gbólóhùn rẹ̀ sí ibi òrèrè láwọ ojú,
Òrèrè làwọ̀ ojú.
ọ̀rẹ̀rẹ̀ láwọ ọrùn,
Ọ̀rẹ́ rẹ̀ àwọ̀ ọ̀rùn.
ọ̀rẹ̀rẹ̀ ọ̀rẹ̀rẹ̀.
Ọ̀rẹ́ rẹ̀.
Bàbá fòrèrè sójú,
Lọ́jọ́ tí a bá fọ̀rọ̀ rẹ̀ sí.
ojú yìí wá mi.
Ojú náà lójú wa mi.
Ẹ́
But wait, is it possible kí a kàn kọ àwọn kìíní ní English kó lè easy for me?
irọ́ irọ́ irọ́, ẹ̀mí ẹ̀yẹn mọ́ sí yọnu, èmi kì í mọ bí mi ò ṣe parí iṣẹ́ tèmi, àmọ́ wọ́n ní èèyàn ń fárí lẹ́yìn olórí. Ẹ̀pọ́n máa ní ẹni tó mú ni délùú kò tẹ́ni tá a délùú mọ̀ kí àmọ́ òwe aláìmoore ni èmi gbúdọ̀ bùn yín gbọ́ kémi tó ṣègbésẹ̀ kankan lórí rẹ̀ ló jẹ́ kémi fi ní kémi wá rí yín ná.
Ó ti yé mi, ó yá ó yá, ilé ìlú wa important, ó yá. Òrèrè làwọ̀ ojú. Ọ̀rẹ́ rẹ̀ làwọ̀ ọ̀rùn. Bàbá fọ̀rọ̀.
Darling,
Yes dear.
oúnjẹ ti ready now. Wá jẹ́ kó tó tutù.
Baby, sórí nǹkan tó mò ń ṣe lọ́wọ́ yìí, ó wà very important. Ó yẹ kó mọ̀ pé mo ní interview lọ́la. Mo dẹ̀ láti kó gbogbo àwọn papers mi dání kó má jẹ́ pé nǹkan tó máa delay mi tí bá ń lọ nìyẹn. Tí bá ti ṣe tán, màá jẹun.
Síbẹ̀síbẹ̀ náà, tó bá jẹun tán, wàá dẹ̀ padà sí ìdí nǹkan tó ń ṣe.
Ok, fún mi ní 2 minutes.
Hmm?
2 minutes.
2 minutes. Má yẹ kó kọjá 2 minutes o.
Má bínú, mo ń bọ̀.
Okay then.
Body don catch fire, waka waka, kurukere.
Ah, kí ló ṣe?
She'll be fine. Stop this. Doctor.
Àǹtí, ẹ jọ ọkọ yín kọ́.
No, wait, calm down. Doctor, whatever, just talk to me. Wọ́n lọ get oògùn tí ẹ sọ pé kí wọ́n get.
A ní ìdánwò ògùn yẹn mọ́.
Thank you. Why? She's getting better.
Àti lose ọmọ yẹn.
Hello, Fani. Bóò ni?
Ẹ àti Bídèmí. Ẹ mò ń gbọ́ yín.
Jọ kíní tó fún Ọmọlọ́lá pé kó fi sínú oúnjẹ ọkọ ẹ̀, jọ ṣó lágbára tó yìí ni?
Ah, ṣé iṣẹ́ ti dáhùn ni? Iṣẹ́ ti dáhùn. Ogun ọjọ́ èyí ò sọ̀gùn pé bó ṣe yóò sá ni iṣẹ́ ò ní jẹ́ bó ṣe yóò jẹ́. Ògùn jọba jẹ́ ewé rẹ̀ lókùn kan, iṣẹ́ bàbá mi ni bàbá mi fi lé lọ́ọ̀nì.
Torí ṣe lọmọ jẹ́, ó wá bẹ̀rẹ̀ sí í kú ẹ̀jẹ̀, ọmọ yín dè ti kú báyìí.
Yóò ṣe gbógun jẹ, yóò ṣe gbógun fọ́mọ, yóò ṣe gbógun fọ́mọ, kí ló dé? Ebọ́kọ rẹ̀ ládé kó fi nǹkan sóúnjẹ fún, bó ló ṣe jẹ́ pọ́mọ ló jẹ́? Àgbàlagbà ṣe à ń sọ̀rọ̀ bí ègbè báyìí, kí ni sárábìnrin yìí? Kí ni sárábìnrin yìí? Ara rẹ̀ ó balẹ̀, níjọ́ tẹ́jọ́ wà náà kébékébé ní í ṣe, ara rẹ̀ ó balẹ̀.
Jọ kí ni ìyàtọ̀? Ẹ pé ọmọ jẹun àbọ̀kọ jẹun, tí ọmọ tẹ́mi kó bá wà nílé wọn mo lè bá wọn jẹ́ ń bẹ̀.
Àǹtí Bídèmí, èyí náà sì tún ń padà sẹ́yìn. Májèlé lèmi gbé fún pé ó fi sóúnjẹ fọ́kọ rẹ̀.
Mákin májèlé àbọ̀lórí, hold on, àbọ̀lórí burúkú ni ẹ ni fún kí ni májèlé bá wo?
Tó rò bẹ́ẹ̀ apọ̀gùn tọkọ rẹ̀ ó fi rí iṣẹ́ tọ́nà ọkọ rẹ̀ ó fi là padà, mo gbélé ńlọ.
Tí lè bọ́ máa bíbí ìtìyà gbèrèkẹ́ tó má ti bí ìyàrá ìjẹ́ ṣòro mokú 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 ṣòro gùn tẹ̀ máa ń ṣe yẹn, mo ti rí jí gbẹgbẹ.
Ìlú kílẹ̀ yìí náà tó sọ, ṣebí ṣé ìṣàlàyé fún yín ni? Ṣé tèmi ò bá dọ́gbọ́n sí báwọn kọ́kọ́ rẹ̀ ọjà mọ́jèlé kó kú, bóun ni ó ṣe rí, bóun ni ó ṣe ráyè ti tèmi?
O fẹ́ mú kókó, o fẹ́ mú kókó ìlú náà, olórí burúkú mọ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀ sì pẹ̀lú ọlọ́pàá dà ìpè lórí burúkú ni ẹ́ ogun.
Ọlọ́pàá bọ̀.
Sugar daddy, now you dey find. Big boys, now you dey find. That thing where you dey sell, e go finish one day. Time no dey your side.
Ọ̀rọ̀ rẹ o.
Make you find your way.
Arábìnrin ti kó bá mi o. Ọlọ́pàá. Ìwé lè mú owó ojú wèrè gidi kọjá lójú rẹ àbí ìyá yìí kọ́ lẹ́ẹ̀ bá mi. Ọlọ́pàá.
Báwo ni àbúrò? Ṣé wàá pa? Má bínú pé mo dá ìdúró jáde.
No, at all, at all. Ah, àǹtí, kí ló dé? Ẹ wá sọ́dọ̀ wa bíi ti tẹ́lẹ̀ mọ́. Kí ló dé ṣàṣeyín ni?
Òkú iṣẹ́ mi. Ṣórí mi ò wá òkè ni. Mi ò wá òkè rárá. Inú mi ò dùn. In fact, ilé mi ò settle. So, nǹkan tó ṣẹlẹ̀ ni èmi ò dẹ̀ lè máa roam about. Tí ẹ pé mo ní a lot tí mò ń rò. My dear, nǹkan tó ṣẹlẹ̀ tó fi rí mi nìyẹn o.
Ó ga o.
Hello dear.
Kí ló wà nílẹ̀ tí mo lè jẹ?
Actually, kò sí nǹkan tẹ́ béèrè tí ò sí nílẹ̀. But mi ò kàn fẹ́ dáná sílẹ̀ fún yín bóyá pé ẹ máa wá dé, ẹ máa sọ pé ẹ ní appetite tàbí ẹ sí mood láti jẹun. Torí ẹ ni mi ò ṣe bother láti dáná.
Bá mi ṣe rice, mo fẹ́ lọ wẹ̀.
Ẹ ṣé kí n fi plantain sí àti turkey? Ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ lọ́wọ́lọ́wọ́ ń sìn pípélé mi ò tòrò. Ọkọ mi tí mò ń sọ ń pa ẹ̀ náà lélẹ́yìí.
Ọkọ yín?
Sórí, ó tiẹ̀ ti wá sú mi. Ó ti sú mi dé góńgó. Tí n bá gbà wò, mi ò mọ̀ gbé. Tí n bá bọ́kọ mi sọ̀rọ̀, akọ̀ṣọ́ ni. Ní nǹkan tẹ́ pé kò tẹ̀ kí n ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ́ mi tiẹ̀ understand ẹ̀ mọ́ nínú ilé, kò fi mí lọ́kàn balẹ̀. Tọkàn mi ò bá dẹ̀ ti balẹ̀, gbogbo ara mi máa wà disorganized. Ọkọ mi, ah, wo àbúrò mi, ó ti sú mi.
Ẹ̀ẹ́n. Ó ga o. Ọ̀rẹ́ yín tètè tó máa ń wá yẹn ń kọ́ àǹtí Bídèmí.
Ọ̀, àáfàá àjọ náà ń béèrè irùngbọ̀n.
Ṣebí nígbà tọkọ mi bá ṣẹ́tù tára mi bá balẹ̀ ní máa rí tọ̀rẹ́ kan o. Sórí bí mo ṣe wà yìí, mi ò rí tẹ́nibọ̀dì rò. Bídèmí, tipẹ́ tí mo ti gbọ́n pa ẹ́, mi ò rí tiẹ̀ rò. Látara mi ò tiẹ̀, tílé mi ò ṣẹ́tù, tọkọ mi ò tiẹ̀ fi mí lọ́kàn balẹ̀ ẹnu lé mọ́. Lé mi ò ṣẹ́tù, mi rí tiẹ̀ rò jàre.
Ẹ wo, ó máa dá lágbára Ọlọ́run, ó máa dá. Ẹ wò, ẹ ṣáà ní sùúrù. Ẹ wò, èmi tẹ̀sí wá fẹ́ máa lọ báyìí.
Àwa kò tó yẹ, ṣó wá bínú ni?
Gbàgbà ọ̀ọ̀ kí àtàrọ̀ mo ti ń bá yín ṣeré ńkọ́.
Wo má ro ti ọkọ mi tí mo sọ̀rọ̀ ẹ̀, kò lè affect wọ o, kò lè bá ìjà o.
Àǹtí, ẹ wò, mọ́mì ní má pẹ́ dé lónìí, then time ti ń lọ, ẹ jẹ́ n tè máa lọ.
O ṣùọ̀, o ṣùọ̀, torí ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò sí nǹkan tó fi kùn ẹ́ o.
Ẹ wò, àǹtí, kò kí ń ṣe bẹ́ẹ̀, mo ti pẹ́ ní, ẹ jẹ́ n tè máa lọ lé.
Kò sí problem.
All right.
Màá tún máa rí ẹ, màá tún máa pè é, ṣùgbọ́n kó take care, kó tẹ̀ tètè lọ́dọ̀ lọ bàbá yìí kó tó di pé ó máa wá bínú.
Okay, kò sí wàhálà.
All right dear.
Ṣé gbogbo nǹkan tó sọ fún ẹ nìyẹn?
Kò sọ kọ́kọ́ fún mi o. Ẹ mọ̀ pé mi ò ń ṣàjòjì yín. Mo observe ni bẹ́ẹ̀ ṣe máa ń ṣe síra yín whenever I'm here. Oh, ìwà yín change, mo fi rò pé kí n béèrè lọ́wọ́ yín o. She didn't say anything. She didn't talk to me about it.
Sorry, personally, I don't have a problem with her. Èmi feel pé nǹkan tó yẹ kí n máa ṣe gẹ́gẹ́ bí ọkọ nínú ilé ni mò ń ṣe. Àbí ṣó ní nǹkan tó bí mi tí mi ò fún ẹ ni?
Rárá o.
Ṣó nígbà kan tó need nǹkan kan nínú ilé tí mo ní no? Ìyẹn ni ò jẹ́ kí wọ́n understand reason tó fi ń rojọ́ mi káàkiri.
Ó tí o kò rojọ́ fún mi o. Mo kàn rò pé bóyá ó ní nǹkan tó ṣe fún yín that you don't want to talk to her about it. Trust me, ẹ bá mi sọ, máa bá sọ̀rọ̀, gbogbo nǹkan tẹ́ bá ní kó ṣe ló máa máa ṣe. Talk to me. I don't know. Kò.
Ìyá ń ronú, ọmọ ń roka. You know I'm a very busy man. Okay, tí mo dẹ̀ wá yẹn, mo hustle náà ni kí n lè rówó láti máa fi tọ́jú ẹ̀. So if that is all, I want to take my leave.
Mo tẹ́ like seriously?
Ọ̀rẹ́ mi, nǹkan tí mo sìn nìyẹn. Nǹkan tí mo sìn nìyẹn ooo. Mi ò understand, kò yé mi mọ́. Kò yé mi, kò yé.
This is too much.
Ọ̀rẹ́ mi, ó ti sú mi. I think I don't understand this man anymore. This is not the man I got married to.
Wait, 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 Mama sunkún mọ́. Don't say that. He has changed. I understand you. But just take it easy, okay? Ẹkún ò solve ẹ̀. Tó bá sun láti sin ìdọ̀la, nǹkan tó ti bàjẹ́ kò ní ní kó padà. You just have to be prayerful. Calm down, take things easy with him. Ṣé o gbọ́? Don't cry. Oh, need ẹ o.
Ọ̀rẹ́ mi, I'm tired. Ó ti sú mi. Ó ti sú mi. Gbogbo nǹkan tí mo fẹ́ ṣe ni mo ti fi tẹ́lẹ̀. Ó ti sú mi. I don't know.
I understand you. Mo mọ bó ṣe ń feel. Mo mọ bó ṣe ń feel. Ah ah, no, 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 no. Má sunkún mọ́, má sunkún mọ́. Wait, wait. Ṣó dẹ̀ ṣóun pé o ò ṣe nǹkan ìdọ̀tí tí ọkọ ẹ ká ẹ mọ́?
Ọ̀rẹ́ mi, ṣe bó mọ́ mi.
Tete, her skin don turn to green. Fanta face, Coca-Cola leg, body don catch fire. Waka waka, kurukere. She go dey dengue dey po. Sugar daddy, now you dey find. Big boys, now you dey find.
Àwọn ọ̀dà gbọ́gbọ́gbọ́ yẹn.
Francis, where are you? Explain what? Just explain what?
I can explain.
No, what?
I can.
Come back here. No way. Go, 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 go. Hey, no, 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 no. Má tẹ̀lé o. Fi lẹ̀. Jẹ́ ká jẹ́ business pẹ̀lú ẹ̀ o. No, you.
Bídèmí, mi ò believe kò tó ṣe. Ṣé kí ló ti tọ́ ni? Mo ìbínú tó ẹ, Bídèmí.
Máa fi kúrú sílẹ̀ gbọ́kọ̀gbọ́kọ̀ husband snatcher ọkọ rẹ̀.
Ọmọ kan, ọmọ kan, sórí, sórí, má tiẹ̀ wọ́n lè fi sílẹ̀. Sórí, eléyìí ló máa ṣe àṣẹ wọn fún ẹ. Eléyìí tó ṣe yìí. Wọ́n bí when I'm talking to you, look at my face. Are you mad? Jẹ́ sọ fún ẹ, sórí eléyìí tó ṣe fún mi, eléyìí tó ṣe fún mi, òun ló máa ṣe àṣẹ wọn fún ẹ. Wọ́n ti ṣe máa yàn síbẹ̀ o, ṣùgbọ́n èyí, mo máa bọ́ wọn bẹ̀rẹ̀ lọ́wọ́.
Mo ní láti wọ́n ọjà rẹ̀. Mo ní ojú mi kọ̀. Sórí ẹni lọ kọ́ àwọn obìnrin tiẹ̀. Jẹ́ kó máa dàyọ̀ mi lérú. Tó lè bá àwọn lè ṣe táwọn lè wò jẹ́. Ṣé ìgbà tí máa ṣe fún ẹ lẹ́nu? Ó ní gbàgbé sí ẹ. Ìgbà owó ẹ gbogbogbò tó ti lọ. Gbogbogbò bẹ́ẹ̀ bí tó ṣe ṣe. Wọ́n bí bíbélì àbíkí ọ̀sẹ̀ gbogbo ẹ̀ nígbà sí ẹ̀ wọ́n bá ọkọ̀ yìí ní ọmọ àti èmi jùlọ kẹ́ ọmọ mi ṣẹ̀ṣẹ̀ wọn ṣé àwọn tó wọ́n jẹ òun ló máa pa owó ẹ̀ báyìí kò pé mi kan kò ṣe wẹ̀ mí tí ó láyé.
Auntie Bidemi Posh. Hello, Posh. Like this. You know what? As in, àánú ò ṣe mí rárá. Ṣé mo láì táwọn ò ṣe ṣe mí? Tó bá yẹ pé mi ò tí ì sọ kí ní ìfún ẹ from the onset pé má date ọkọ ọ̀rẹ́ ẹ. But kí ló sọ fún mi? Ó ní ẹ ṣé o lè ní meeting date pẹ̀lú ọkọ ọ̀rẹ́ ẹ ni? Is it a crime to have a date with your friend's husband? Tó bá yẹ pé o ti gbóhùn sí mi lẹ́nu nígbà yẹn ni, gbogbo nǹkan tó ṣe òun lè ṣe ẹ́. But no, you always this. Hey, I'm posh. No one wants to talk to you. You don't want anybody to talk. No, no, jẹ́ kí n sọ̀rọ̀.
Jenny. Àbá, ṣe bọ́ ọ̀rẹ́ ẹ̀ ni? Ṣe like situation tó wà ní? Àbó like position tó wà yìí? Look at her now. She's feeling remorseful. Ó mọ nǹkan tó ń ṣe wrong. But ó ti accept, ṣe bóun ló ti rí.
Ẹ má tiẹ̀ lọ síbẹ̀ rárá. Ẹ rí Àjàlá ta ń nà. Tó bá yẹ pé ẹ ti jẹ́ kó gbọ́ advice tí mò ń fún, no matter how small ni, kò ní wà nínú ipò tó wà yín sìn. But no, ẹ máa máa back ẹ up ni. Bóyá messiah yín ni. I don't understand why you guys won't tell her the simple truth. Ẹ ó ti wà níbẹ̀ nìyẹn náà.
Fine, ó ti ṣe àwọn tó ní ṣe. Ṣé òun tẹ́ kó máa sọ fún lélẹ́yìn ni? Àdúrà lẹ́yìn ká máa fi ràn án lọ́wọ́. At least surgery tó fẹ́ lọ ṣe kó wá successful. Everything bá lè padà sípò.
Oh, surgery you say? Do I look like a doctor or a surgeon? Oh, please, don't even go there. Wo, my shop is open. I need to attend to something very important there. Mo rí kódà pé wà attach mọ́ nǹkan tó wà lẹ́. I hate things like this, okay? So if you want to go with me, my dear.
This is not funny. Me outside. Uh-oh. Bídèmí, everything will be fine, okay? Stop crying. Hmm? After the surgery, will be okay, okay? Oya, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, títọ́. Hmm? Do you want to sleep? I will very relax. All right, sorry. Huh? Má ké mọ́ now. Oh, yeah, sorry. Just relax.
She go dey dengue dey po. Sugar daddy, now you dey find. Big boys, now you dey find. That thing wey you dey sell, e go finish one day. Time no dey your side, so you go dey make you find your way.
Pẹ̀lẹ́.
Mo ṣe pé yín méjèèjì. I just want to apologize. Mo fẹ́ bẹ̀ yín. Mo mọ̀ pé mo ti ṣe sí yín, but I'm so sorry. I'm really sorry. Èmi ni mo mú Ọmọlọ́lá lọ síbi tó ti dá àbílù síṣẹ́ yín. Then lórí ọ̀rọ̀ ọmọ yín, David, mo mọ̀ pé, but I'm so sorry. Please.
Má jẹ́ kí n tún eléyìí tó fẹ́ máa sọ̀rọ̀, ìyàwó mi ti sọ ọ̀pọ̀lọpọ̀. Mo dẹ̀ ti understand, mo ti gbà fọlọ́run. Mo gbà yí pé bí Ọlọ́run ṣe kọ ìrìn àjò ilé ayé wa ni. Tótọ́ Ọlọ́run sọ pé àtàrà wa ni a ti máa bí David, but Ọlọ́run sọ pé David máa bá àdọ́jọ́ alẹ́ nìyẹn. Mo ti gbà fọlọ́run, mo ti mọ̀ yín pé Ọlọ́run ló fún wa, ó dẹ̀ ti gbà padà. Àbí kí ni mo tún fẹ́ ṣe fọlọ́run? Bá a ṣe jókòó ìmọ̀ àti ìyàwó mi, ó tó ti wà nù yín fún mi.
You're pregnant. Oh, I'm so happy.
Àdúrà ni mò ń gbà kọ́lọ́run kó jẹ́ kó sọ̀ láyọ̀. Má ronú mọ́, àwa ló yẹ ká tún máa bẹ̀ ẹ́, ká máa rò ẹ́, ká máa pàrọwà fún ẹ, torí irú ipò tó wà yìí kó má fi ronú sí rẹ léṣe. Ṣùgbọ́n ẹ, by the way, mo believe pé wọ́n ní wọ́n fẹ́ gbé ẹ travel ni.
Ẹ wọ́n ní mo fẹ́ ṣe surgery, but kò sówó.
Owó ni problem.
Owó. Ok. Káwa tó débi tẹ́lẹ̀, àwa ti conclude, èmi àti ìyàwó mi, wípé a máa wá change kan fún ẹ láti fi lè assist ẹ pẹ̀lú gbogbo nǹkan tó fẹ́ ṣe.
Bídèmí, Bídèmí, why now? Bídèmí, you don't need this. Ó dìde. Kí ló ṣe báyìí?
Ó dàbí pé nǹkan tí mò ń sọ òfin bẹ́ẹ̀ yìí. Ẹni tí mo wá sí bí ọ̀gá tó ní iṣẹ́ bí kò kí ń sobìnrin, ọkùnrin ni Mr. Solek. Wọ́n ní mo wá wà.
Obìnrin lọ̀gá tí wọn. Òfin tẹ̀ sọ yé mi ẹni bóyá kí n padà lọ́la, ẹ bá dé lọ́la yẹn.
Ẹ fẹ́ kí n padà lọ́la. Ọ̀nà tí mo dẹ̀ ti wá jìnnà. Ṣé mi lè dúró díẹ̀ dè mí? Bóyá tí n bá dúró, bóyá ó sì possible pé bóyá wọ́n lè wá síbi iṣẹ́. Àwọn adé.
Welcome, ma. Ẹ káàbọ̀ ma.
Oh, manager. Ṣé wàá okay?
Mo wà ọ̀rẹ́ mi.
Fine. Bá mi kó àwọn files yẹn lọ sí ọ́fíìsì, ṣùgbọ́n.
Okay, ma.
Alright. Ṣé kò sí wàhálà?
Ẹ bẹ́ẹ̀ ni Mr. Lanre wọ́n ti ń dúró dè yín tẹ́lẹ̀, má sọ pé ẹ̀ sí ọ̀sẹ̀ tí pé kọ́ padà wá lọ́la. As a matter of fact, mo sọ fún wọn pé wọ́n lè rí ilé mi.
Mr. Lanre. Oh, wow.
Ọ̀gá tí mo dúró dè yìí. Jọkẹ́.
Mr. Lanre.
Jọkẹ́. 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 Mo mọ̀ Jọkẹ́ ni. Yes, Jọkẹ́ ni mo mọ̀.
Mr. Lanre, ojú yín ni. Ah, God. Ó ti dààmú gan o. Gbogbo numbers yín tó wà lọ́wọ́ mi ni mo ti pè. Kò sí eléyìí tó ń lọ. Ah, ẹ kú ọjọ́ mẹ́ta. Good to see you. You looking good.
Ẹ Jọkẹ́, má tàn ẹ́. Àtìgbà tí incident yẹn ti ṣẹlẹ̀ sí mi, mi kò rí kankan lọ. Kò síbikíbi tí mi ò tí wá sẹ́dé, mi ò ríṣẹ́. Nígbà tí ilé ayé mi sú mi, mo kàn wó pé kí n má kú sílé, mo kàn ní kí n tún jáde, kí n tún try best mi. Mo ṣe ní kí wọ́n bá Mr. Solek bóyá wọ́n á tún lè gbà mí fúnṣẹ́. Nǹkan tí mo bá wá bí nìyẹn.
Kò máa pẹ́ sígbà tí incident yẹn ṣẹlẹ̀ sí lọ́fíìsì wa ni Mr. Solek pè mí. Wọ́n láwọn ní ìdẹni tó máa bá wọn manage bí because àwọn fẹ́ relocate lọ sí abroad. And manager gan ni mo ti rò pé wọ́n fẹ́ pè mí fún. But the story has changed. I'm now the new MD of this company.
Omi yẹn, ìwọ ló control ibi.
Èmi ni.
God.
Ok, ẹ jọ̀ọ́, kí lẹ bá wà náà?
Iṣẹ́ mi wà.
Ah, ẹ ti ríṣẹ́.
Ti ríṣẹ́.
But a nílè sọ̀rọ̀ lórí. Ẹ jẹ́ ká lọ sí ọ́fíìsì ká lọ sọ̀rọ̀. Manager, ẹ bá mi sọ fún accountant pé mo ti dé kórè mi lọ́fíìsì.
Asking, don't turn to green. Fanta face, Coca-Cola leg. Body don catch fire. Waka waka, kurukere. She go dey dengue dey po. Daddy, now you.
Àǹtí, ẹ wò, ẹ má bínú. Kò ń ṣe ẹjọ́ mi. Ọ̀rẹ́ mi ló sọ fún mi gbogbo time tí mo wà ní South Africa. Ó ní ìyá àtọkọ mi lẹ́jọ́ ń gbéra yín kiri pé ẹ̀yin lẹ ń fọ́kọ mi. In fact, ó tún ní láti kó àwọn pictures téèyàn àtọkọ mi yà ní Italy. Ó fi wá ràn mí lé. Torí ẹ̀ mo ṣe react sí bẹ́ẹ̀ yẹn wò, àǹtí.
Ṣé rí, àǹtí, èmi náà understand gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ṣe bóbìnrin lèmi náà? Tó bá jẹ́ pé èmi náà ni, ẹ wò ó, má ṣe ju gbogbo nǹkan tẹ́ ṣe yìí lọ. Àmọ́ ẹ jẹ́ ká ṣáà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé gbogbo nǹkan tẹ́ sọnù kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣé gbọ́? And with the position I am now, màá try láti assist ọkọ yín. Àdúrà mi dẹ̀ ni pé gbogbo nǹkan tí ó ti sọnù lọ́wọ́ wọn, Ọlọ́run máa tún jẹ́ kó padà bọ́ sípò. Ṣé gbọ́? Àbí wọn ò tí sọ fún yín ni? Wọn ò tí sọ fún yín. Ó yẹ kẹ́ sọ fún wọn náà.
Àǹtí, ẹ ṣe ẹ ṣe lè fún yín nǹkan.
No, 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 ẹ má worry.
Ẹ ṣé gan-an ni. Ju gbogbo ẹ lọ. Ẹ wo, nísìsiyìí tọ́lọ̀ tí wàá bá wa yanjú gbogbo ẹ̀ sìn, kí wàá ní jíjẹ àti mímu. Èmi gan ready àti wá serve yín báyìí kí entertain yín, kẹ́ ẹ enjoy ara yín.
Ah, tó bá ti jẹ́ jíjẹ ni, ẹ wò, mo máa jẹ, mo máa mu, gbogbo nǹkan tẹ́ bá ti nílé, ẹ lọ kó wá, mo ready láti jẹ.
Ẹ wo, tó gbẹ wà lẹ, ẹ jẹ́ máa ń jẹ̀sẹ̀.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ó ṣé o bàbá. Àbí kí ló kù darí fáyọ̀ bí kò ṣọpẹ́? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ha, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fàmú nínú mọ̀lẹ́bí yìí, oríṣiríṣi rúkè rúdò, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo ẹ̀ ti lọ sí oko ìgbàgbé. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin náà mọ̀ ó lè ní wípé láàárín ọkọ láyà, ó di dandan ká máa ṣẹ́ra wa, but as much as possible, ká máa dáríjì ara wa lóòrèkóòrè. Ìyẹn ni a fi lè jọ wà pẹ́ títí láéláé. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, ẹ wò ó, ẹ̀yin náà wẹ́wẹ́ yín, a ti pàdánù odindi ọmọ nítorí rúkèrúdò yìí. Ìyẹn wá túmọ̀ sí wípé gbogbo wa pátá ni ká fi ṣe àríkọ́gbọ́n. Atọ́kọ àtìyàwó, àárín yín gbọ́dọ̀ gúnrégé. Ẹ gbọ́dọ̀ gbìyànjú kẹ́ ẹ máa dáríjìra yín torí àlè ṣe ká má ṣera wa. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìṣẹ́jú tó ń gbé ìṣẹ́jú kan pàápàá ká tó ṣe Ọlọ́run, ká ṣe wàá sọ àwọn èèyàn séèyàn. Ẹ jẹ́ ká máa gbìyànjú ká máa dáríjì ara wa. Tolerance is very important. Òun nìyẹn sìn ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ iṣu ló tún ti ta yìí. So ìyẹn wá túmọ̀ sí wípé ní agbára Ọlọ́run, ọjọ́ kúnlẹ̀ ọjọ́ ayọ̀ ló máa jẹ́. Bí ewé ti ń bọ́ lára igi tí kò ní igi lára, bẹ́ẹ̀ lọ́jọ́ náà máa jẹ́. Ẹ sọ pé lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ní orúkọ Jésù Olúwa wa, àmín.
MC, over to you.
Ah, ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan ni daddy, ọjọ́ àdálẹ́ àgbáyé àdálẹ́. Ah, nísìnyí ọmọ ọlọ́jọ́ ìbí. Ah, madam, ẹ súnmọ́ àkàrà ọjọ́ ìbí yín. Ah, that's good. Ó yá o.
Ẹ n ta máa ṣe ni pé jẹ́ kí ọkọ àtìyàwó kan jọ fi ọwọ́ sí orí kéèkì yẹn, kan jọ gé e.
Yes.
Ó yá, ìyàwó ẹ lọ́wọ́ mu dání, good.
Ó yá, jẹ́ kí gbogbo wa jọ parapọ̀ ká jọ spell ìfẹ́ o.
Wọ́n gbede àwọn ọmọ òwe, ṣé ayé la fi ń bẹ̀rẹ̀ ìfẹ́? Ẹ kí àìlẹ́ lédè Yorùbá ó darí. I F Ẹ, ìfẹ́. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Lọ́lá. Happy birthday to you. Hip, hip, hip. Hooray! Hip, hip, hooray!
Sugar daddy, na you dey find. Big boys, na you dey find. That thing wey you dey sell, e go finish one day. Time no dey your side. Sereko dey make you find your way. Oh baby, waka waka, wetin you dey find? Ah, oh baby, oh, waka waka, eh eh, wetin you dey find? Ah, Adekogere. If you see am, you go know. Na gbogbo big girl in town. She don bleach tete. Her skin don turn to green. Fanta face, Coca-Cola leg. Body don catch fire. Waka waka, kurukere. She go dey dengue dey go. Sugar daddy, na you you dey find. Big boys, na you you dey find.